Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ grab ẹ o. Ẹ ṣáà jẹ́ ká máa kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ làwa wá kọ́. Àwa ò já o, àwa ò já o. Ọmọ Ọlọ́run ni wá o. Bíbélì dẹ̀ sọ wípé ìbùkún ni fún onílàjà. Ọmọ Ọlọ́run la máa pè wá. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká búyàn sí comment section o. Ẹ má jẹ́ ká búyàn. Tẹ́ bá ti búyàn ní comment section, mo máa pa comment section mi. Ẹ ní lè type. Lẹ́yìn kẹ́kọ̀ọ́ tẹ like, ẹ kàn bá wa like program yìí ni. Ẹ kàn tẹ like ni. Like yìí ò mean anything. We are here to learn. We are here to learn. Ẹ̀kọ́ làwa ń kọ́ ń bí. Àwa ò jà. We are not making violence. We are not here to bully anybody. We are not here to harass anybody. We are just here to learn one or two things from all this video and to analyze it, to know which one is good. We are here for a good intention. We are not here for bad intention. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mò ń ṣe gbogbo eléyìí nítorí àwọn tí wọ́n sọ pé kọ́ lọ máa report to page wa ni mo ṣe jẹ́ kó yé YouTube wípé we are not making any violence. We are not making any harassment. We are not here to bully anybody. So ẹ wá ìjọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, kì í ṣe YouTube nìkan mò ń bá wí o, àtẹ̀yin tẹ́ ń wò àwọn program yìí, àbúyàn àràrà sí anybody o. So bó ṣe jẹ́ nìyẹn. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, ẹ jọ̀ọ́, wọ́n ti ban WhatsApp mi for now. For now, wọ́n ti ban ẹ̀. So nọ́mbà tẹ́ lè get mi sí òun nìyẹn. Àìdá ẹ fẹ́ràn àwọn nǹkan tá à ń tà, ẹ fẹ́ràn àwọn spiritual items, ọṣẹ aṣínà, ọṣẹ àánú, ọṣẹ orí òjijì, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ free from bondage, ọṣẹ ojúrere àtàánú, ọṣẹ arọ́bí, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ aláǹtakùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá fẹ́, àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items. Ó ń gbàdúrà, Jésù ń gbọ́ títí wa. Ó pẹ́ tí èmi ti mọ̀ pé Kristi ń gbàdúrà. Gbogbo àwọn kan tẹ́ lè máa lò tí ẹ máa rí àánú gbà, tí ire máa wọlé fún yín lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà ń bí báyìí. So ẹ jẹ́ ká ṣe kí ni ná, ẹ jẹ́ ká kọ́kọ́ wo program. Ẹ tá bá ti wo program tán, àwa polówó, mo dẹ̀ lè má polówó mọ́ ní the end. So èyí tẹ́ bá ṣàtìfẹ́ yẹ pè mí. Bó bá dẹ̀ jáwọ́ wig náà ni ẹ pè mí, tó bá jẹ́ pé jewelries ni ẹ pè mí. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn. Please don't write any bad comment there. Please, I'm begging you. Don't insult anybody. Don't bully anybody. Don't curse anybody. Please, I'm begging you. Anybody tí mo bá gbé fídíò wọn wá, tí mo fi fídíò yìí edit, àbí kí n tún máa lo fídíò eléyìí, kí n tún ṣe mí kí n fi edit ẹ̀, eléyìí tí mo lè fi edit fídíò bíi mẹ́rin àbí mẹ́ta. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má ṣe kí ni, ẹ má búyàn bẹ́ẹ̀. Ẹ tí bá ti rí mi tó tún ṣe gbé wá fún wa, tá tún máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, máa tún grab ẹ̀ wá. Ẹ̀yẹ ṣáà kébì lọ́ọ́ bàbá yín grab ẹ̀ wá lórí Facebook. Program wọ̀nyẹn máa ń gùn, tó yẹ mo ṣe máa ń gé sí kéékèèké. Àwọn tó jẹ́ kókó, tó jẹ́ point tá máa rí ọgbọ́n ọlọ́gbọ́n fi ṣe ọgbọ́n, òun ni mò ń gbé wá. Àti ká tún lè wo bí ayé ṣe rí. Ayé lé, ayé lé, kọ́lọ́ má fi wá fáyé mú, kógun má jà wá, ká má ríbi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube mi o, ẹ tẹ notification bell yín o, ẹ já lọ.
Kíyàn ló máa ṣe ọ̀tẹ̀. Wo, mo wo Fọlá láàárọ̀ yìí, kò yẹ wo skin Fọlá. Lizzy, Fọlá tó sanwó fún àwọn speaker fún, ó gbé owó fún àwọn speaker, àwọn tó fún 100,000, àwọn tó fún ní 50,000, àwọn tó fún ní 20,000, kọ́ lọ bẹ́ẹ̀ ti bá ti Fọlá jẹ́ lọ́wọ́ àwọ̀ Fọlá lẹ́nu. Ó mú àwọn àwọ̀ tó máa ń gbé sórí Facebook ní ayé àtijọ́. Ṣọmọ páyé ẹ̀ ti bàjẹ́ sí nígbà táyé ẹ̀ ṣì wà ní Lizzy, torí Lizzy ò lè dún mọ́ta ló wà nígbà táyé ẹ̀ ṣì ń jẹ́ Lizzy nígbà yẹn. Ó mọ̀ when you are still a Lizzy then, back then. Lọ́wọ́ àwọ̀ Fọlá lẹ́nu, ó ti rí Fọlá ní better skin than you, Lizzy. Inú òrùn kan náà lẹ́jọ́ wà, inú Nàìjíríà kan náà lẹ́jọ́ ń gbé. Inú òrùn tí Fọlá ti ń ṣiṣẹ́ bra ẹ̀, inú òrùn kan náà lẹ́ ti jọ ń wọlé. Lizzy, lọ wo ìgbésí ayé Fọlá. Fọlá lẹni tó ní flawless skin. Ìgbésí ayé Fọlá. Hello, ah, mọ́mì.
Ibi tó sẹ́ẹ̀tì ìdìbò gbẹ ibi tí mo ṣe ń bọ̀ látànà. Ẹ wà lórí bọ̀.
Ẹja nìyẹn bẹ́ẹ̀. Ẹni sòkè fún yín glove. Eléyìí lè fẹ́ rà. Ẹ mú 20, ẹ lè mú 25 gan. Kí ló fẹ́? Òun nìyẹn, mo gbé síta. Gbogbo nǹkan tó kù nìyẹn, ó ti tán. Ẹ gba glove, ẹ gbọ́dọ̀ lọ glove.
Ah, okay.
Alright. Ẹ mú 25, ẹ ṣàyí tó bá ti wọ̀nyí. Ẹ kó ti fẹ́ tán. Ìyá mi nìyẹn. Ẹ wo Fọlá bó ṣe ní flawless skin. Ẹ wo gbèsè ayé Fọlá. Look at her.
Fọlá wà ní ìṣòro mọ́. Lizzy ló wá gbé gbogbo ìṣòro yẹn. Fọlá tó bọ́ síta lórí social media tó ń sunkún, abó ti gbàgbé Lizzy tó ń sunkún pé òun ò róúnjẹ jẹ. Fọlá ló wá ní àníkún àti àníṣẹ́kù. Wá wo ìwọ tó pẹ́rẹ́ ní billionaire, Lizzy Anjorin, wá wo ìgbésí ayé ẹ tó gbọ́ ọkọ lọ́wọ́ Fọlá. Ó fẹ́ admit pé ó gbọ́kọ ní Lizzy, until tó bá admit pé tóòtọ́ tóòtọ́ ló já ọkọ gbà lọ́wọ́ Fọlá, ló ṣe máa ní ló máa tó ní ìtúsílẹ̀. Kò yé ìyá pé tóòtọ́ tóòtọ́ Lawal wà pẹ̀lú Fọlá, pé Lawal ilé Fọlá wọn jọ ń gbé ni. Torí tí Lawal wọn ò bá jọ gbé, Fọlá ò ní máa pe Lawal pé kó wá sanwó ilé. Lawal ò ní mọ nọ́mbà landlord. Òye Lawal ò ní gba ilé yẹn fún Fọlá tó bá jẹ́ pé òun àti Fọlá wọn ò jọ gbé. Lawal ò ní máa bá landlord sọ̀rọ̀, kò ní máa sanwó díẹ̀díẹ̀ fún landlord. Lawal ò ní sọ pé àwọn jẹ gbèsè owó ilé. Lizzy, gbọkọgbọkọ ni ẹ, kò yé ya. Ó gba ọkọ Fọlá ni, nítorí ẹ̀ ló ṣe nísìmí. Ọ̀rọ̀ gbọkọgbọkọ yẹn ló ń wá láti yọ kúrò nínú orúkọ ẹ̀. Kò yẹ ayédè ń ṣerú ẹ̀. Of course, ìwọ ló kàn mọ, ó mọ bàtà tiẹ̀ tò ní. Kò yẹ, ó mọ bàtà tiẹ̀ tò ní. Ayé ń ṣerú ẹ̀. Kò yẹ. Tọkùnrin bá wùn mí, ẹni obìnrin tó bá wùn kó wà lọ́wọ́ ẹ̀, tó bá wùn mí láti gbà completely, má gbà, má gbà tí ò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, Lizzy. Ṣùgbọ́n ayé títí ẹ wúdúwúdú ló fẹ́ fi ṣe. Ilé ayé òde kì í ṣe bẹ́ẹ̀. Ó ò ní gba ọkọ, ó ti yẹ kó tún wá sọ pé ẹni tó gba ọkọ lọ́wọ́ ẹ̀ kó níṣó, kó fò, kó níṣó. Ó yẹ kó ṣe bẹ́ẹ̀. Nǹkan tá à ń sọ fún ẹ nìyẹn. Ta ni ó fi gbogbo nǹkan nílé ayé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ nílé ayé? Ó yẹ Fọlá ní ẹlẹ́dàá tiẹ̀ ní ìgbà yẹn. Bí mo ṣe sọ fún ẹnìkan lánàá, ẹ láìkẹ́.
Kótókótó tí wọ́n ọmọbìnrin tún ti bẹ̀rẹ̀ sí ní ilé wọ́n gbé mi sórí bọ́ọ̀dù ẹ o.
Ẹ fẹ́ kí n kà ṣebí 25 ni. Ẹ gbà, ẹ máa lọ. Kí lẹ tún fẹ́?
Kò sí ní.
Ẹ má sọ̀rọ̀. Ẹ gbé tọ́lé. Kí lẹ tún fẹ́ rà?
Fẹ́ ra gàrí àti kìnìún, bá ń tọ́jú gàrí méjì.
Ẹ má wọrí, tẹ bá ti wá.
Ẹ send account number yín sí mi.
Màá send ẹ, má sọ̀rọ̀.
Kí ló ṣe dáa tó kí náà fi kíní yìí ṣe?
Mọ́mí o, I love you. Ẹ mú drink, ó wà ní ṣọ́ọ̀bù yẹn. Ibi báyìí. Where is my key? Kí mi tiẹ̀ dà? Ẹ wá gba náà, ẹ wá gba náà chicken. Ẹ máa fi ṣe bẹ̀.
Dọ́kítà Ọlọ́run, ẹ bá mi send account number yín. Gàrí Gàrí méjì àti èlùbọ́.
Kí lẹ tún fẹ́ ṣe? Ṣé 20 20 kg méjì? Ẹ kúkú ra ní 20 20 kg.
Ẹ jẹ́ Ẹ
£20. 20 20 kg is £20. Yeah, mo ń ṣe sales.
Ẹ ṣe sales. Ah, gàrí 20 kg àbí?
Yeah. It's £20.
Ah, ok, fún mi méjì.
Lójó bá ti bẹ̀rẹ̀, gàrí máa lọ sókè.
Ah, Ẹ send account number yín.
Ẹ yá tètè rá sí i. Ẹ yá tètè rá sí i o.
Gàrí méjì ẹ.
No, ẹ tí ẹ máa bá yín gbé ilẹ̀ mo láìkí kẹ́ ẹ wá kẹ́ ẹ sanwó.
Account number, account number.
Màmá yẹn náìsì gan, ìyá tó dànù. Tí kò yẹ yín sí, wọn láìkí kí n máa ṣe ṣó. Tí ọmọ yẹn fẹ́ lé wọn lọ. Tí ọmọ yẹn fẹ́ tètè lé wọn lọ. Ó dá ọ mọ́mì, mọ́mì tó gbá ski.
Gàrí méjì ẹ ìgbà kan.
All right, mọ́mì. Màá send ẹ, má worry. Ẹ má worry, mọ́mì. Ẹ ti bá mi padà yẹn dé. Màmá tó dà ní ìyá alálùbáríkà. Tó bá léèyàn nínú gbèsè ayé ẹ tó láìkí ẹ, ó ti yẹ. Kò síbi tí màmá yẹn ọkàn ni mo gbé kúrò lẹ́yìn. Ti gbé pọkàn yẹn kúrò lẹ́yìn. Màmá tó dà ní tó bá rí ìyá alálùbáríkà, ó ti yẹ. Mi fẹ́ kí because wọ́n lè lọ mú màmá yẹn, mi fẹ́ kó sọ̀rọ̀ jù tí yẹ yín sí, wọ́n lè lọ mú wọn. Ó dàbọ̀ ìyá, ìyá rojọ́ rojọ́. Wọ́n ti bá mi ti ibẹ̀ yẹn. Ṣé kò yẹ yín guys? Táníkẹ́ Lizzy Anjorin bí Fọlá ṣe bọ́ síta nígbà yẹn, èèyàn lè gba ọkọ, ayé ń ṣerú ẹ̀, àmọ́ àwọn tó ń ṣerú ẹ̀ tó dẹ̀ mú jẹ. Ṣé kò yẹ yín? Kò sí nǹkan tí obìnrin yẹn bá sọ, kò sí bó ṣe lè bọ́ sórí social media, kò sí bó ṣe lè sọ̀rọ̀. Ṣé kò yẹ yín? Kò yẹ Lizzy fèsì. Ṣùgbọ́n Lizzy nìkan lọ mú DNA wọ lórí ibú ọmọ tí wọ́n bí níṣojú ẹ̀. Wèrè tó sọ pé òun ti jẹ́ side chick fún 20 years. Wèrè ti jẹ́ side chick fún odindi 20 years, wọn fẹ́ sílé. Ó mọ̀ pé lórí burúkú lọkùnrin, ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí ò ní nǹkan kan, tó wá jẹ́ side chick lọ́wọ́ ẹ̀ fún odindi 20 years. Ó mọ̀ páyé ẹ̀ ti bàjẹ́ Lizzy. Ó dẹ̀ tún lanu sọ láì ṣe kí lorúkọ ẹ̀, kí lorúkọ àwọn olówó, láì ṣe Ọ̀tẹ́dọ́lá.
Tí wọ́n Ọ̀tẹ́dọ́lá yẹn bá mú mi fún side chick fún odidi 20 years, o mọ̀ yí pé plus ló jẹ́ nínú ayé mi. Plus. O kò yẹ. Irú Dangote yẹn bá mú mi ní side chick fún odidi 20 years, plus ló jẹ́. Ṣùgbọ́n lórí burúkú làsí, awáyé má ṣe rere làsí, làtí akóbàtà, làtí tó ń kó bàtà ẹsẹ̀ àwọn èèyàn, làtí bíríkìlà, ó wá mú ẹ ní side chick fún odidi ọdún 20 years. Ó ti pòfo nú ayé Lizzy, Ọlọ́run. Ó ti pòfo ìbànújẹ́ gidigidi. Ayé ẹ ti bàjẹ́. Ó yẹ, mo fẹ́ fún àwọn ọmọọṣẹ́ ẹ níṣẹ́ ṣe ni ó ti yẹ, máa fún ẹ jẹ gan. Jẹ́ pé máa fún àwọn ọmọọṣẹ́ ẹ níṣẹ́ ṣe. Wọ́n á tún sunkún ìkorò fún odindi ọ̀sẹ̀ 2 kan. Kò yẹ, ayé ẹ ti bàjẹ́, ìgbésí ayé ẹ ti ń jégéjégé. Kò sí nínú àkọọ́lẹ̀ Ìyábọ̀ Òjó. Àrírú ẹ̀ nínú ìgbésí ayé Tóyìn Abraham tó jẹ́ side chick fún odindi ọdún 20 years. Ìwọ ti nìkan ló jẹ́ side chick awáyé wá pòfo. Láti awáyé wá pòfo ẹ̀dá. Láti àdó tó ṣì ló jẹ́ side chick ẹ̀. Ẹni tí ò lè fún ẹ ní one square meal per day. Ẹni tó ń ra bàtà sí lẹ́sẹ̀. Ah, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ń jẹ́ side chick ìbànújẹ́. Awáyé wá pòfo ẹ̀dá ọkùnrin. Olórí burúkú, ẹ tún ní God, ó tún ní effrontery láti tún wá sórí social media láti wá sọ fún wa pé ìwọ ni side chick fún 20 years. So nígbà tí Fọlá, ó dẹ̀ rí Fọlá lẹ́sẹ̀kẹsẹ̀, láàrin 6 months tó pàdé Fọlá ló ti lọ sanwó orí Fọlá. Ṣùgbọ́n ìwọ wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ń fi ẹ́ paṣáyó, tó jẹ́ side chick oníbíríkìlà, láti tí ò níṣẹ́ gidi lọ́wọ́, láti tó jẹ́ pé barianda. Oh my God, màá fún ìyá ẹ̀jẹ̀ gan. Ọlọ́run, mo gbọ́dọ̀ fún àwọn ọmọ tó ò níṣẹ́ lọ́dún ẹ̀ níṣẹ́ oyè, because ẹ máa service èmi tẹ́ máa fi kó mi oyè yà. Gbogbo ẹ̀yin ẹrú Lizzy, èmi lẹ máa máa worship for the rest of your life. You can never go of me. Kò yé ìyá yín. Wọ́n gbé sí ayé ẹ, ẹni tí ò ní nǹkan kan, akóbàtà lásán lásán láti akóbàtà, òun ló service, ló jẹ́ side chick ẹ̀ fún odidi 20 years. Ayé ẹ̀ ti bàjẹ́. Ibẹ̀ ló máa mọ̀ ayé ẹ̀ ti bàjẹ́. He never put the ring on you. Lizzy Anjorin, tell us how much Lati fi ra ring tó fi sí ẹ lọ́wọ́. Lati have never put the ring on you. Despite pé o tún gba ọkọ, Lati cannot buy you a ring. Ó ti rí gbèsè ayé. Lati has no money to buy you a ring, talk less of buying your wedding ring, wedding gown. Lati ò ní owó 10,000, Lati ò lè ra wedding ring fún ẹ. Ibi tó máa mọ̀ pa ayé ẹ̀ ti bàjẹ́ ni. Ó jẹ́ side chick for good 20 years. Lizzy, Lati ò lè ra wedding ring fún ẹ. Ó rí pé gbèsè ayé ẹ̀ ti kò lè propose sí ẹ because kò lówó ẹ. Ìwọ lójú ń kán, ìwọ lójú ń kán pé àkókò ti tán fún ẹ, ó ti tán fún ẹ, pé ó yá ayé ẹ ti wọ menopause. Ó ti rí gbèsè ayé ẹ pé ayé ẹ ti ṣá málámálá. Lati did not say, "Come and marry me." Ìwọ ló promise Lati pé kó wá fẹ́ ẹ, pé tó bá fẹ́ wàá rán lọ sílùú òyìnbó. Look at your life, because awáyé wá pòfo ni Lati, awáyé wá awáyé asán ni Lati, àdótòṣì gidi ni Lati, akíkanjú òtòṣì ẹ̀dá òun ni Lati. Look at your life. Ó ti rí ìgbésí ayé ẹ, akíkanjú òtòṣì òun ni Lati. Look at your life. Ó ti rí ìgbésí ayé ẹ for good 20 years. Lizzy Anjorin, you are a side chick. Mi ò ṣeré látijọ́ tí mo ti ń wálé ayé mi. Kò tí ì yé ìyá ẹ̀. First husband tí mo kọ́kọ́ fẹ́, wàláhì, á lò 3 months ká tó ṣe wedding wa. Second husband nínú United Kingdom, á lò 4 months ká tó ṣe wedding. A ṣe courtship of 4 months. Courtship wa kò ju 2 months lọ ká tó bẹ̀rẹ̀ wedding. Kí ló wúkọ ẹ̀? Ká tó bẹ̀rẹ̀ sí ṣe wedding counseling, ká tó bẹ̀rẹ̀ sí ṣe wedding counseling, after the wedding counseling, am ṣe wedding wa. A lò 2 months because 8 good weeks lẹ máa fi ṣe wedding counseling, ló máa fi bèrè lọ́wọ́ yín. Ó ti yẹ yín sìn, ló máa fi bèrè lọ́wọ́ yín, ṣé ẹni tó bá lówó jù nínú yín, báwo lẹ ṣe máa fi support ọkọ yín? Ṣé o máa support ọkọ ẹ àbó ní support? Ọ máa béèrè oríṣiríṣi lifestyle tẹ́ ṣe máa live kó tó wá so yín papọ̀ nínú church. Look at your life. Bí bàbá Máyọ̀wá tó ṣe jẹ́ olówó tó, ó sì lọ sí H and H and something yẹn, kò yẹ, ó sì lọ ra wedding ring mbẹ, close to £8,000. Kò yẹ, kò lówó lọ́wọ́, ó ti yẹ bí a credit card yẹ ló wá lò ó, kò kàn mí o. Kò yẹ, ó fi propose sí mi, ó sì fi propose sí mi. A lọ wo sinimá níjọ́ yẹn ni ní bá rí tán ti paná ẹ̀mọ́ tán ti paná yẹn, ó ti yẹ yín sìn. Ìgbà táwa ń bọ́ síta, mo ṣàbí pé mo gbá èèyàn, àṣé òun ló kúnlẹ̀ sí mi lẹ́yìn. Ìgbà tó máa tọ nọ́mbà, gbogbo èèyàn sọ pé say yes, say yes nínú sinimá. Ó gbé mi lọ sí sinimá, ó ti plan ẹ̀ ló fi sí mi lọ́wọ́. Look at your life. Just sọ fún wa, ó ti yé yà, for good 20 years, ọmọ yìí, ọmọ tó yẹ kó ti bí láyé ẹ̀ tó wá jẹ́ side chick. Ìwọ kan ló jẹ́ side chick láti orí ẹja, ìwọ kan ló jẹ́ side chick Muniru, ìwọ kan ló jẹ́ side chick Desmond, ìwọ kan ló jẹ́ side chick, kí lorúkọ àwọn tí àwọn Àwọn Dọ̀kásì máa ń gbé kiri yẹn. Wo how many man in your life? How many man? Uncountable name. Look at how many man in your life. Look at how many wedding, how many man in your life. Look at it. Orí gbèsè ayé ẹ. Wọn tọrọ ẹ, Lizzy, wọ́n ló tọrọ ara ẹ. Just sọ fún mi, how many of your family was present in that wedding? How many of your family? Eh? Ta ló fi ẹ́ fọ́kọ, Lizzy? How many of your family ní Làtí lọ gbé ẹran fún? How many of your family? None. None. How many of your family ní Làtí lọ gbé ẹran fún? Because I don't believe in a relationship that will take so many years to marry. I don't believe in that. I don't believe in that kind of relationship. When we both love each other, in the next 4 months, we should do anything that we want to do. Ká tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe. I don't believe that you have to be, ìgbà tó ń ṣe pé òun lọ sí university. You have to be there. You have how many years ẹ fẹ́ fi study àwọn ìgbésí ayé ẹ? Àwọn tó lọ sí University of kan lọ ṣe lawyer, wọ́n ti kú òǹbẹ̀. Àwọn tó lọ ṣe doctor gan, wọ́n tún ṣe tán. Lizzy, how old are you gangan tó fi jẹ́ 20 years lọ́dọ̀ Láti kí Láti tó wá fẹ́? How old are you gangan tó ti ní relationship? How old are you? Ọmọ ọdún mélòó gangan ni ẹ? Ọmọ ọdún mélòó gangan ni ẹ? Aláyé aláyé pokú ló mùsùn. Ìgbésí ayé ẹ kò ta sánsán, ayé ẹ bàjẹ́. Ó dùn mọ́ mi táyé ẹ ṣe bàjẹ́ o. Ọlọ́run bá ń gbọ́, Jésù gan mọ̀ pé ó tẹ́ mi lọ́rùn báyé ẹ ṣe bàjẹ́. Gbogbo sí ayé ẹ, wọ́n wá mú ayé ẹ. Ah, no, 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 Lizzy, ó ti tán fún ẹ. Ọlọ́run, ó ti tán fún ẹ. Bó bọ́ ṣe ṣayé ẹ yàmàyàmà, ìwọ náà wò. Ìwọ náà mọ̀, ìwọ tó jẹ́ pé apànìyàn ni ẹ́, wá wá sórí social media, wá wá sórí social media, wá máa bá tèèyàn jẹ́. Ìwọ tó jẹ́ pé ìwọ gangan ni apànìyàn. Àìmọye orúkọ àwọn ènìyàn tó ti bàjẹ́, àìmọye orúkọ àwọn ènìyàn tó ti bàjẹ́, tó ti gbé lọ sílé babaláwo, tó bá wá rí wọn tó ń ṣoríire. Guys, ẹ̀yin èèyàn tó ń wò wá, ẹ má ṣe ibi sí èèyàn kankan. Kò sẹ́ni tó ń ṣe, ìwọ ló ń ṣe rẹ̀. I'm telling you, kò sẹ́ni tó ń ṣe ẹ́, ìwọ ló ń ṣe rẹ̀. Má ṣe ibi sí ẹ̀dá alààyè kankan. Kò sẹ́ni tó ń ṣe ẹ́. Tó o bá ti ṣe rẹ̀, kò sẹ́ni tó ń ṣe ẹ́. I'm telling you, má ṣe ibi sí èèyàn, má ṣe ibi sí èèyàn kankan. Má rí ẹnikẹ́ni bí ẹpẹ́ ẹni yìí ọ̀tá ẹni. Mo lọ́tà bí mo ṣe wà yìí, mi ò kí ẹni tó mú mi lọ́tà. Ta ni ìgbésí lọ́wọ́ àwọn tó mú ẹ lọ́tà, àwọn tí ìgbésí ayé wọn ò ta sánsán, ṣé àwọn ìyẹn ló máa sọ pé àwọn mú ẹ lọ́tà? Ìwọ náà lọ́wọ́ àwọn tó sọ yípa àwọn mú ẹ lọ́tà, àwọn tí ìgbésí ayé wọn ò lè ka ₦2,000 per day, ìgbésí ayé wọn ò lè ka ₦2,000 per day, ṣáwọn ìyẹn ló máa sọ pé ó lọ́tà? Kò yí yí ẹni. Ó máa ń bá fún mi táwọn ní ìbá sọ pé ọ̀tá àwọn ló jẹ́. Wàá wá wo ìgbésí ayé wọn, àwọn ìgbésí ayé alákìísà, àwọn tó lè wọ aṣọ tó wọ̀ láyé ẹ̀, àwọn tó lè wọ góòdù tó máa fi kúrò láyé. Mo rò wọ́n pin débẹ̀ ni. Ṣáwọn yẹn, àwọn tó yẹ kó tó máa fi kúrò láyé, wọn lè wọ góòdù tó máa wọ̀. I'm telling you, wọn ò lè kówó rà. Kò tí yẹn ni. Ṣáwọn yẹn ló fẹ́ sọ yí pé ọ̀tá ẹ̀ ni? Are you crazy? Are you crazy? Tí Dangote bá pè é lọ pé ìwọ lọ ọ̀tá òun, ṣé kò dáa? Because ó ṣoríire, olóríire èèyàn ni. Ṣùgbọ́n àwọn tó ṣorí, àwọn tó yẹ kó orí burúkú nìkan ló ń ṣe, àwọn tó ní business, àwọn tó yẹ pé wọ́n dá wọn lókòwò, ó tí yẹn sì wọ́n wú Zainab olè yẹn sì oníkọ́ ọ̀fẹ́ oníkọ́ HIV Rosula, ó dá lókòwò ní Germany yẹn, kò rí ṣe. Ó wọ gbogbo aṣọ yẹn tán ni kò rí ta. Rosula gbé owó fi náírà, ó sọ di euro ní Germany fún. Kò rí business yẹn ṣe, kò rí aṣọ yẹn tà. Ṣé àwọn yẹn ló máa ní pé àwọn yẹn wà lára àwọn tó ń ṣe ẹ́? You dey craze or you dey mad? Ṣé àwọn yẹn máa wà lára àwọn tó sọ pé ó ń ṣe ẹ́? Àwọn yẹn ò gbọ́dọ̀ máa ṣe ẹ́. Ó ní máa sọ pé irú àwọn yẹn wọ́n ń ṣe ẹ́. You dey mad? Ìwọ àwọn tí ò lógo, ìwọ àwọn tó yẹ kó ògo wọn ti wọ mi, àwọn yẹn kẹ̀. Guys, please, please. Mi ń bọ̀. Ok, gẹ́ yìí ló send ẹ̀ sí mi lánàá. Mi ń bọ̀. Number 4 ló send ẹ̀ sí mi lánàá. Àwọn yẹn kọ́ ló máa sọ pé ó ń ṣe ẹ́. Àwọn yẹn tó yẹ pé látijọ́ tó ti délé ayé wọn, Tó ti délé ayé wọn, wọn ò ṣe ohun rere kankan rí. Láìjọ́ tó ti délé ayé wọn, wọn ò ṣe ohun rere kankan rí. Ohun rere jìnnà sí wọn. Wọn ò ṣe congratulation. Àwọn tí wọn ò nílé, àwọn tó yẹ pé face me and slap you nìyá àti bàbá wọn kú sí, àwọn yẹn ló máa sọ pé you are part of my enemy. Ó ń jẹrẹ níyà, ó yẹ, ó ń jẹrẹ níyà. Ẹ wo bí Lizzy ṣe ń wá gbogbo àwọn èèyàn tó ṣáà. Ayé ò padà máa bàjẹ́, ayé ẹ̀ padà bàjẹ́ níṣojú èmi àti ẹ̀. Ẹnikẹ́ni tó bá pe rẹ̀ lọ́tà, tó sọ pé òun jẹ́ ọ̀tá mi, ayé ẹ̀ máa máa bàjẹ́, ayé tèmi á dẹ̀ máa da. Kò tí yìí ẹ̀ bí Ọlọ́run ṣe máa ń ṣọlá nìyẹn. Má mú ẹnikẹ́ni lọ́tà. Wo ìgbésí ayé wọn bó ṣe ń bàjẹ́ lórí social media. Àbọ̀ mi ni, wo bó ṣe pawọ́pọ̀ tó, bó ṣe sọ pé àwọn pawọ́pọ̀ tó lórí Anamáyọ̀wá, ayé wọn bàjẹ́ lẹ́yọ kankan ni. Inú mi dẹ̀ ń dùn bí ayé wọn ṣe ń bàjẹ́ lẹ́yọ kankan. Ìmí wà lórí ìlúgbélé àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, òye yín sìn. Ìmí wà nínú UK tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́. Tán sọ pé àwọn fẹ́ ṣe àpapọ̀ ẹlẹ́yẹ. Only God Almighty have the final say. Let me tell you one thing. I am the apple of God's eyes. Yeah. Mo ò ní lé ẹ tó o bá ti lé mi. Kí ni mo sọ? Mo ò ní lé ẹ tó o bá ti lé mi. Má kàn ju òkò ìbànújẹ́ sínú ìgbésí ayé ẹ ni. Ó ti because the God that I serve, he will fight for me. Look at you. Ìmí wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú wọn. Wọn ò tẹ́wú tán jáde mọ́. Wá wo àwọn tí wọ́n ń gbógun tì. Wá wo ẹni tí wọ́n ń gbógun tì. Ojoojúmọ́ ló ń dára sí fún. Ó ti yí ẹ̀ ń sìn. Má gbógun tì ẹni tí ò yẹ kó gbógun tì. Àgàgà innocent person tí ò ṣẹ̀, má gbógun tì. Má gbógun tì o. Thank you. Má gbógun tì. Kò gbé sí ayé wọn lọ́jọ́ tèmi. Ayé wọn bàjẹ́ ni. Lizzy ló ń wá àwọn ènìyàn. Ló ń wá àwọn ènìyàn pé wọ́n balẹ̀ ayé òun jẹ́, wọ́n balẹ̀ ayé òun jẹ́. Ayé Lizzy ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé Lizzy ti bàjẹ́ for so many years. Láyé Lizzy ti bàjẹ́. I'm telling you. Lizzy, wọ́n náà wò. Ọmọ yìí, ó máa ń kún ẹ lé ni. Òye. Ó máa ń bẹ́ẹ̀ bú gbogbo èèyàn. Mo rántí. Ó rántí ìgbà tó máa ń bú mi torí títí ẹ. Ó rántí ìgbà tá a jọ wà Lizzy, tọmọdé máa ń bú ẹ nígbà yẹn tó wà lọ́dọ̀ àwọn ọmọ ayé. Ó rántí. Kí ni mo máa ń sọ fún ẹ? Máa ń sọ fún ẹ pé kò ń ṣe ẹni tó lè dá lóhùn. Kò sí yẹ. Òun kọ́ ló máa gbé wá tó máa ní kó bá mi kó bú mi. Orí mi tí mo fún lésì. Ọlọ́run má jẹ́. Kò yẹ. Torí pé òkúta bá sọmọ́ pẹ̀, òun ló máa sọmọ́ ẹ padà Lizzy. Kò yẹ. Kò sí ẹni tó lò tí ò ní padà wá bá ẹ jà. Èmi mo sọ bí orí ẹ ni mo dúró lé. Kò tí ì sí ẹni tó lò. Ó máa padà wá. Kò yẹ yà. Wo òfò. Olórí burúkú mẹ́gà. Ó ti bí gbèsè ayé ẹ̀ ń sìn. Ṣé kò padà máa jù kó? Òkú ọ̀rọ̀ burúkú ló padà jù fún ẹ. Lùbó dòjú. Òun ló padà jù fún ẹ. Ògbésí ayé ẹ. Ó ní fẹ́ lọ́jọ́ tèmi. Torí pé ó ti ju lùgúlùtù, ó ti jù bá ẹ. Ògbésí ayé ẹ. Ta ló bẹ́ẹ̀ ṣe àbí ta ló ti sí mi tí ò padà tójú mọ́ ẹ mọ́lẹ̀? Wọ́n máa máa padà tójú ẹ mọ́lẹ̀ ni. Ìyá ẹ ló ń sọ̀rọ̀. Mo sọ fún ẹ pé 5 years is not a 5 days. Wọn mọ̀ ètè mi àti ẹtì rìn. Bábà mọ̀ wọn ò ní láyà akẹ́bọ̀ jẹ because kò sí kankan nínú wọn tí ò ní tẹ́jú ẹ mọ́lẹ̀. Òye. Ọmọ yìí pé ìwọ ló kọ́ wọn lóró. Ó kọ́ wọn lóró ni. Ó dẹ̀ di oró yẹn, ó dẹ̀ di dandan wọ́n fi gé ẹ jẹ. Ògbésí ayé ẹ. Social media bàjẹ́ lánàá ni. Ó bàjẹ́. Ẹ̀yin táyé yín ti bàjẹ́. Ẹ̀yin táyé yín ò make yes yes. Ó ti yẹn àwọn ẹlòmíì kan tó tiẹ̀ sí nílé ọkọ, wọ́n máa dá sí ẹni tó bá ṣe tó jẹ́ pé àwọn tó tiẹ̀ lọ́kọ, tó jẹ́ pé wọn ò lè lọ́kọ títí láéláé. Jẹ́ pé Ọlọ́run gan ti kọ̀ wọ́n, wọ́n ti sọ wọ́n di àkọsílẹ̀. Tó jẹ́ pé ọkùnrin gan ò lè gbé wọn sílé. Àfi kọ́ máa fi wọ́n paṣáyó, kọ́ máa fi wọ́n nuwọ́. Kò tí yẹ yín sìn. Ṣé mọ̀ kọ́kùnrin bá kọjá lára ẹ̀ ń sìn, kàkà kó fẹ́ kó fi ẹ́ lànà, á kò fi ẹ́ lànà ni, á tún pa ẹ́ tì, á lọ mú èyí tó dájú ẹ lọ, á gbé e sílẹ̀, á mú wọ, á sọ wọ di tissue paper. Àwọn náà máa sọ̀rọ̀. Àwọn náà máa sọ̀rọ̀, wọ́n á rò bóyá àwọn náà lẹ́nu ọ̀rọ̀ because they have never tested what is called marriage. They have never tested it before. Wọn ò tí test ẹ̀ before, wọn ò test ẹ̀ rí. Gbogbo sí ayé Lizzy. Ìjẹ́ gbogbo àwọn tó pè lẹ́jọ́ lẹ́nìí, gbogbo àwọn tó sọ yí pé dìde ńlẹ̀ wà lọ bọ́hùn bá ta amáyàwá jẹ́, wọn padà balẹ̀ ayé ẹ̀ jẹ́, wọn padà bá eléyìí ló dùn, ó dùn mọ́ mi gẹ̀gẹ̀.
Torí bẹ́ẹ̀ mò ń dákẹ́.
Ó dùn mọ́ mi bí, ó dùn mọ́ mi, ó ti rí gbèsè ayé ẹ̀, ó dùn mọ́ mi bó ṣe balẹ̀ ayé ẹ̀ jẹ́.
Inú mi dùn, ayọ̀ mi kún. Wọ́n send ẹ̀ sí mi ní tí wọ́n bá send ẹ̀ sí mi ní gbọ́.
Má ṣe lókun má mọ̀.
Wá ò gbé sí ayé ẹ. Yìí tí mo ti ẹ̀ gbé sórí péjì mi ni mo bá ti gé.
Wọn tí bí ẹni náà dá.
Ò gbé sí ayé ẹ.
Wọn láíláí.
Mo ń bọ̀.
Ẹni ọ̀wọ̀ ni wọ́n wájú mi.
Mo ń bọ̀.
Bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ. Tó bá eré àgbáyé ni. Ṣẹ́gun Akínyẹmí.
Yìí mi ń bọ̀. Yìí tán ti ẹ̀ send sí mi gangan. Mo ń bọ̀, Lizzy.
I'm speaking facts. Tó bá dẹ̀ wá ní depression is real. No problem, kò bí mi nú. Ọ̀rọ̀ mi ò lè yé ẹ, tẹ̀mí ò dẹ̀ lè yé ẹ, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ. Pé mo kàn máa ń dákẹ́, pé mo máa ń wò, mo máa ń dáríjì yìí. Ìyẹn ò mí ní pé mi ò mọ nǹkan, mi ò mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Má lọ yín, má lọ, mi ò ní ta wá. Tí n bá ń dákẹ́, pé mo kàn ń dákẹ́, àgbà ni mi ò.
Ah, no, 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 ayé ẹ bàjẹ́, Lizzy.
Má fojú di mí. Tó bá fojú di mí,
Ah no, ọmọdé fi ẹ pa. Ọlọ́run. Ọmọ yìí fi ẹ pa gan. Ah, no, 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 no. No, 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 no. No! Má gbọ́.
Tó rán ẹ.
Má gbọ́.
Àti wọ́n tó ń jíṣẹ́.
Má gbọ́.
Má gbókùn yìí sí.
Ṣé o ń gbọ́? Ṣé o ń gbọ́, Lizzy?
Lizzy Anjorin.
Ṣé o gbọ́?
Ṣé ilé sọ́nù tó jóná? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ṣé gbọ́ yẹn? Ṣé ti gbọ́?
Tá a bá mú ẹ, gbogbo California Paradise City.
Ṣé gbọ́?
Á jóná ní ọjọ́ kan.
Mo gbọ́.
Wà wá mọ̀ pé.
Níbi tí ayé Lizzy bàjẹ́ dé, mo ń bọ̀, mo ń bọ̀. Mo máa nílò láti pause kìíní, ó ti yé yín guys. Níbi tí ayé Lizzy bàjẹ́ dé, ìgbà tí èmi àti Lizzy wà, ṣe mọ̀ pé ọmọdé wà lọ́dọ̀ àwọn ọmọ ayé, ó ti yé yín sìn. Ṣe mọ̀ pé ó fi ìgbà kan náà lọ sọ́dọ̀ Dorcas, tẹ́ bá rántí. Ṣe mọ̀ pé ó máa ń jáde fún Lizzy gbọ̀ngbà yẹn. Ibi táyé Lizzy bàjẹ́ dé, ó fẹ́ reply ẹ̀. Mo ní Ọlọ́run ò ní jẹ́. Ó máa reply ẹ̀. Mo ní Ọlọ́run má jẹ́. Ó máa send fídíò ọmọ yẹn sí mi. Máa ní ó ti hàn. Tábà tiẹ̀ máa ṣe show fún yàn. Tá tiẹ̀ fẹ́ ṣe show fún yàn, á jẹ́ àwọn olórí. Tó bá máa send show fún mi, tó bá ti send tẹ́sàbọ̀, tó bá ti send tàbí kẹ́, má send anybody sí mi mọ́. Má máa send wá àwọn èèyàn báyìí sí mi. Èmi kẹ̀. Ó mọ ẹni tó ń pè ní Anna Mayowa ni. Èmi ò, kí ló kàn mí? Ìwọ ló máa ń bá ẹni tó comment, ìwọ ló máa ń bá ẹni yẹn jà. Ẹni tó lo fake profile tó comment, ìwọ ló máa ń, èmi ò ń bá wá àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn jà. Má disable account yẹn ni. Mi ò ń bá wọn jà. Máa wá gbé fake profile wá sórí page mi. Máa máa bàjà bí bó ṣe ń ṣorí burúkú. Ó try fẹ́ sọ mí di bẹ́ẹ̀, mi ò gbà fún ẹ. Because that was not my way. Mo sọ fún ẹ, mo ní mi ò ń ṣe saga mi bẹ́ẹ̀. Ìwọ ọmọ báyìí sí, o máa ń dá lóhùn. O máa dá lóhùn. O máa jókòó wá ṣe show 4 hours. Wá dá lóhùn. Ọ̀rọ̀ tó bá sọ, ó máa get sí ẹ. Ó máa update, ordinary update lásán ó máa get ẹ. Ordinary update ló máa ń ṣe fún ẹ nígbà yẹn. Nígbà tó wà lọ́dọ̀ àwọn Dorcas, wọ́n máa send ẹ sí mi. Ọ̀rọ̀ tí ò ní meaning. Èmi gan máa kà máa rí pé kò sí meaning bẹ́ẹ̀. Wàá fẹ́ dá lóhùn, wàá fẹ́ reply ẹ̀, wàá fẹ́ jókòó dídí 6 hours láti fi reply ordinary update. Ó gbé sí ayé ẹ̀. Ọmọ yóò oṣù mélòó tó fi ṣépè? Tó fi ṣépè títí títí sórí èmi Ọlábísí, èmi Anna Mayowa. Mo proud gan. Honestly speaking. Wá dá lóhùn. Máa fèsì ìyá ẹ̀ squarely, Lizzy. Ọlọ́run bá ń gbọ́. Mi ò ní ní direction, mi ò ní ní distraction. Distraction ò ní bá mi. Máa fèsì ìyá ẹ̀ squarely. Mi ní ní ìwọ gángan tí wọ́n jẹ́ ẹrú lábẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Mo gbé sí ayé ẹ, Lizzy. Mo bá ayé ẹ ṣe bàjẹ́. Ah! Ayé ẹ bàjẹ́ lọ́wọ́ ọmọdé. Bó ṣe bá ayé ẹ jẹ́.
Kí ló fi sọ Gbogbo ọwọ́ tó ń nà sí mi mò ń rí.
Ìwọ náà Ló ti rí.
Má rán Àlíù wá bá mi mọ́.
Ló tiẹ̀ tún rán Aliu sí.
Kó wá bá mi sọ̀rọ̀.
Aliu fẹ́ kó gbóhùn wá sílùú òyìnbó ni. Aliu fẹ́ kó gbóhùn wá sílùú òyìnbó. Wọ́n fẹ́ wá gba òbò ẹni. Nǹkan tí Lizzy fẹ́ nìyẹn. Lizzy fẹ́ wá gba òbò ẹni. Owó tí ìgbà yẹn náà tẹ́mi àti ẹjọ́ wà. Tó fẹ́ fi èèyàn ọkùnrin tó ní àmọ́dẹ̀ ní guys, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media yìí. Ọkùnrin máa ń pè mí lójú títì by themselves ni. Wọn ní connection, wọn ń gbé ọkùnrin fún mi. Láti bẹ̀rẹ̀ ayé mi, ọkùnrin máa rìn lójú títì, ọkùnrin máa pè mí ni. Kò sí bó ṣe lè jẹ́ tó lè sọ pé à jẹ́ fún ẹ ní connection yìí, mi ò mọ̀ ṣe, mi ò mọ̀ ṣe. Máa ètì ẹni yẹn ni. Jẹ́ kí yẹn sí. Bóyá Lizzy ò bá ti lóbò mi lọ́wọ́. Nígbà yẹn bá mo sọ fún ni pé mo ò ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ń like kí wọ́n máa fix me up, mi ń like it. Mo máa rìn lójú títì, ọkùnrin máa pè mí. I'm a fine girl. Mo máa rìn lójú títì, ọkùnrin máa pè mí. I have the shape. Mo ní irú shape tọkùnrin fẹ́. Ọlọ́run fún mi níwájú, ó tún fún mi ní ìwọ̀nba tọ́lọ́run fún mi níwájú, ó wà òkè. Kò yẹ fáwọn ọkùnrin mi. Ọlọ́run tún fún mi lẹ́yìn, kò sí iye ya tó di dandan. Òye ya ọkùnrin máa wò mí, ó máa wò ẹ̀yìn. Wọn ò bíire. Tí bá kọjá, ọkùnrin máa wò ẹ̀yìn pé ta ló kọjá. Because Ọlọ́run fún mi lẹ́yìn tọkùnrin fẹ́ wò. Kò yẹ nǹkan tó ṣe fún ọmọ yẹn nìyẹn. Because ọmọ yìí pé tó bá wá fún ẹ, òkú ẹ ló máa gbé jáde. Gbogbo sí ayé ẹ.
Ayé ẹ ṣe máa kó ṣáà máa bá tẹ̀dá jẹ́ ni, kó máa bá tẹ̀dá dé ni. Ẹ̀dákẹ́dà tó bá dẹ̀ bá tẹ̀dá èèyàn jẹ́, ó di dandan kí tiẹ̀ náà bàjẹ́. Kó bá sá lọ sọ́dọ̀ ṣòwò, kó kúrò, kó sá lọ, kó máa sá káàkiri, Ọlọ́run ò ní gbọ́dúrà ẹ̀, àfi tí ẹ tí ayé ẹ̀ bá bàjẹ́, kóun náà taste ẹ̀, kó taste nǹkan tó ń fún àwọn èèyàn jẹ, òun láyé ẹ̀ máa fi bàjẹ́. Guys, má sọ pé èèyàn kan ṣẹ̀ ẹ́, ó fẹ́ ṣe repercussion padà. Ayé Lizzy ti bàjẹ́ pátápátá, inú mi dẹ̀ dùn. Má bá wọn ṣe ká, má sọ pé wà nínú gúúpù olórí burúkú kan, àbò wà nínú gáǹgì òṣì kan. Ṣé kò yẹ? Òun bá wọn, ó máa dúró, tí ò bá dúró de, ó máa dúró de àwọn ọmọ ẹ̀. Kò yẹ ìyá ẹ̀, ó máa dúró de àwọn ọmọ ẹ̀. Kò yẹ ó ò ní rọmọ lọ́mọ tó ń ṣoríire. Máa wo Priscilla tó ń ṣoríire sí, káwọn olórí burúkú kan wá jókòó ìjókòó àbòsí tó ní pé àwọn ọmọ máa súre èpè sí ni àwọn ọmọ wọn, àfi kọ́ máa lọ́mọ láyé. Ṣùgbọ́n tó bá lọ́mọ láyé, wọn ò ní kí àwọn ọmọ wọn kú oríire. Irú nǹkan tí Priscilla ṣe yẹn, àwọn ọmọ wọn ò ní lè ṣe nínú ayé. Ó ti yẹ ẹ́ ń sìn. Irú nǹkan tí Priscilla ṣe yẹn, àwọn ọmọ tó bí wọn ò ní lè ṣe. Kò yẹ. Àwọn ọmọ máa ní àmúbò rere ni. That is the reason why it's not good to be bad. Don't do bad to people. Priscilla wedding is a testimony. It's a prayer point to some people. It's a prayer point. Oh, ní lọ́mọ lọ́wọ́ bí wo ti Priscilla ẹ̀ kó máa wish ẹ̀ bad. Kò yé ìyá ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ò ní lè ṣoríire bẹ́ẹ̀ ni. Kò yẹ. Àwọn ọmọ ò ní lè ṣoríire bẹ́ẹ̀ ni. Don't do evil to evil. No. Má fi owó sanwó. Ọlọ́run ò like it. Because under your foot, they will serve you. Your enemy will be under your foot and you will march them to the kingdom come. Tó o bá ti fi owó sanwó. Torí pé Lizzy máa ń fi owó san owó. Òun ni ìyà tó ń jẹ́ bá Lizzy yẹn. Lizzy fi owó san owó débi pé innocent people, innocent people, Lizzy máa mú orúkọ wọn káàkiri. Lizzy máa mú orúkọ wọn káàkiri pé kó dà bàjẹ́ fún wọn, tó bá bàjẹ́ fún wọn. When you are innocent, ó ti yẹ ẹ́ sìn. When you are innocent, when you are innocent, bí mo ṣe ń sọ, kò sí nǹkan tó lè sà. Tó bá nǹkan sa igbá kan sa wo, it will turn to your own good. It will return back to your own favour. It will turn to your own good. Má bẹ̀rù, má fòyà. Gbogbo ọwọ́ tí Lizzy gbé, ta ló fi nà? Ó fi nà ìgbésí ayé ẹ̀. Ó fi balẹ̀ ayé ẹ̀ Láti jẹ́. Lizzy àti Láti wọn nísinmi. Look at you. Ṣé Lizzy nísinmi lọ́jọ́ tèmi? Kò nísinmi. Ṣé kò yẹ yín sí? Kò nísinmi. Ìwọ tí wọ́n fi odidi 20 years tó fi ṣe side chick pẹ̀lú, ó tún wá nísinmi, ó tún wá gba ọkọ náà. Àríkẹ́ ló ń bẹ́ẹ̀ do, Àríkẹ́ ni Láti ń dó, Àríkẹ́ ni Láti ń bá sùn, Àríkẹ́ ni Láti máa ń bá sùn sí, because ó ráyè okó tó gbà tó jẹ́ pé Àríkẹ́ ló ń gbádùn okó yẹn. Ògbésí ayé ẹ, orí ìgbésí ayé ẹ bó ṣe rí, ayé ẹ ti bàjẹ́ Lizzy. Ọlọ́run tí bá wú ẹ nígbà mi ìgbà máa wò pé ah, wo bó ṣe wá gbó bí ilẹ̀ Galilee. Ìwọ gan wá gbójú Àríkẹ́ gan lọ, gbójú Àríkẹ́ lọ. Look at your life. Ó gbójú Àríkẹ́ gan lọ, gbójú lọ. Ọlọ́run ò ṣàánú ẹ. Look at you. Evidence pé o fún Fọlá lówó. Ah, èmi gan tí mo wà pẹ̀lú ẹ̀ fún 5 years, àrí evidence pé o fún Fọlá lówó. Àrí evidence 5 million tó fún Fọlá. Àrí evidence ẹ̀. Evidence owó ilé tó san fún Fọlá, àrí owó ilé yẹn. Ta ló ń parọ́ lẹ́yìn wà nínú wẹ̀? Ta ni? Ó ti yẹ. Wọ́n fẹ́ pa ẹ́ lòun kígbe, wọ́n fẹ́ pa ẹ́ ni, wọ́n rán Fọlá wá kó wá pa ẹ́ ni, wọ́n rán Fọlá wá kó wá pa ẹ́ ni. Àmọ́ nǹkan tó dé tí Fọlá gangan ò tiẹ̀ pa ẹ́ dànù. Bí ilé ayé kò bá dùn, kò bá lárinrin, because lọ́wọ́lọ́wọ́ báyìí ayé ẹ̀ ìnira wà nínú ìgbésí ayé ẹ̀. Àmọ́ nǹkan tó dé tí Fọlá tó fi ẹ́lẹ̀ láàmú ẹ̀ pa ẹ́. Ilé tó gbà fún Fọlá, owó tó sọ pé fún Fọlá kó fi ṣe business, àrí receipt ẹ̀. Abolórí burúkú lẹ̀yìn èèyàn ni, ẹ lè má béèrè receipt lọ́wọ́ ẹ̀. Kí n fún ẹ lówó ní 5 years ago, wàláì mo ní receipt ẹ̀, because it was on my account. It's still gonna be my account. All I need to do is to type your name and search for your name. That's it. It's gonna bring it out. But Lizzy ò ní receipt. All Lizzy does is to fẹnusọ, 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 fẹnusọ. Lizzy tó parọ́ títí títí tó sanwó school fees àwọn ọmọ tó wà nílùú òyìnbó, àwọn ọmọ tó jẹ́ pé nílùú òyìnbó wọn ń sanwó school fees, ṣùgbọ́n Lizzy ń sanwó school fees àwọn ọmọ tó ń lọ sí ìjọba, school ìjọba ọ̀fẹ́ ní. Kò yẹ. The only thing tẹ́ máa rà tọ́mọ bá lọ sí school nínú ìlú òun ni school uniform. Ẹ ní ra ìwé, ẹ ní ra ìwé school, ẹ máa ra school uniform nìkan àti bàtà tọmọ yẹn máa wọ̀. Tó bá wù ẹ́ kó jẹ́ kọ́mọ yẹn fẹsẹ̀ rìn lọ sí school. Ṣùgbọ́n Lizzy ó sanwó school fees àwọn ọmọ tó ń lọ sí school ìjọba. Ó sanwó school fees ọmọ tó ń lọ sí school ìjọba.
Ẹ dẹ̀ mọ̀ pé orí Lizzy ti yí pẹ̀lú irọ́ ńláńlá tó máa ń gbé kàyín láyà, kó tiẹ̀ fún yín ní receipt owó school náà. Àwọn ọmọ tó yẹ pé nínú ìlú ìtọ́mọ bá lọ sí uni, kò yẹ, ìjọba ló máa gbé báǹkì lẹ̀. All you need to do, ìyá ẹ̀ kàn ní láti sign, ìyá ẹ̀ ní láti sign pé ìwọ ni guarantor ẹ̀ o. Ó ti yẹ. Ilé tí ọmọ máa gbé gan, ìjọba ló máa finance owó ilé yẹn. Kò yẹ ẹ̀ ń sìn, because ọmọ mi wà privilege láti jẹ́ caregiver. Ọmọ mi wà lára àwọn caregiver. Tó bá ti wà lára àwọn caregiver nínú ìlú yìí, £10,000 níjọba máa fún ẹ every year. Kí ló ń jẹ́ caregiver? Àwọn ọmọ tí social services gbà. So tó bá wà lọ sí uni, ìjọba máa fún ẹ ní £10,000 every year lọ́fẹ̀ẹ́. Ìjọba máa fún ẹ lọ́fẹ̀ẹ́, ìjọba máa sanwó ilé ẹ, wọ́n dẹ̀ máa tún fún ẹ ní £10,000 nítorí pé o jẹ́ caregiver, nítorí pé o wà nílé social services kó tó lọ sí uni. Ṣọbí gbé yẹn sì, ẹ jọ, ẹ wá béèrè receipt lọ́wọ́ Lizzy. Lizzy ò rí receipt mú jáde nígbà tí Fọlá. Ẹ má gbàgbé pé ó ṣe show níjọ́ kan, ó lóun máa kó receipt wá. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà. Ó lóun máa kó receipt jáde, receipt tóun fi fún Fọlá lówó, ó lóun máa kó jáde. Àti ìrìdọ̀la bí àti Lizzy bá kú, a máa rí àwọn receipt yẹn. Bí àti Lizzy bá kú, a máa rí àwọn receipt yẹn. Owó ilé tí Lizzy san, landlord ló lọ san sí. Ó san sínú account landlord ni. Ṣé kò yẹ yín sìn? Ó san sínú account landlord. Ó ní àwọn voice note kan, ó ní àwọn voice note kan tó wà lọ́wọ́ mi. Mò ń bọ̀, ẹ jẹ́ n wá àwọn voice note yẹn, mò ń bọ̀. Mo send ẹ̀ síbì kan. Mo láwọn voice note kan lọ́wọ́. Grandma, ó dà ọ́. Mo láwọn voice note kan lọ́wọ́, mò ń bọ̀, mo fẹ́ wò ó.
Hello, Sister Lizzy, ṣé wàá okay?
Ok, ilé ẹ̀kọ́.
Mo ti mú ọkọ mọ́. Àǹtí Lizzy. Hello, Bukky Jesse.
Ilé ìtẹ̀ ẹ̀kọ́. Máa wá voice note yẹn, guys, ẹni sọ̀rọ̀. Ó láwọn voice note kan tó wà lọ́wọ́ mi. Ṣé kò yẹ yín sìn? Ó láwọn voice note kan tó wà lọ́wọ́ mi. Ẹ gbọ́ nǹkan tí Fọlá sọ, ẹ máa gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ kan mọ̀ ni, ẹ mọ̀ pé irọ́ pọ̀ lẹ́nu Lizzy. Ó láwọn voice note kan nígbà tí Lizzy gba fóònù lọ́wọ́ Fọlá. Àwọn voice note yẹn, ó send ẹ̀ sí mi. Mo máa wá àwọn voice note yẹn, mo máa wá àwọn voice note yẹn, mo bọ̀. Mo máa wá gbogbo àwọn voice note yẹn, mo máa wá wọn, mo mọ bó ṣe rí. Mo máa wá wọn nínú gbogbo fóònù mi. Ṣó ti yẹ yín sìn? Ṣe mọ̀ pé mo ti ń change a lot of my phones? Mo ti change a lot of my phones, mo ti change wọn. Ó ti yẹ yín sìn? So mo máa jókòó, máa wá gbogbo àwọn voice note yẹn, máa wá fi sínú, máa gbé Lizzy sínú voice note yẹn, máa gbé Fọlá náà síbẹ̀. Ẹ rí owó tí Lizzy sọ pé òun fún Fọlá.
Hello, Anamayowa.
Ẹ rí owó tó fún Fọlá náà. Máa wá àwọn voice note yẹn, máa wá tó máa fi ń ṣe show nígbà yẹn. Ẹ gbọ́ nínú ọ̀dọ̀ Fọlá, ẹ gbọ́ gbogbo voice Fọlá, ẹ gbọ́ iye tí Lizzy tó fún Fọlá láyé àti lọ́run. Ẹ má gbàgbé pé Lizzy sọ yìí pé nígbà tóun fẹ́ bí Florida, ó ní one week ìjọ tóun bí Florida, ìjọ yẹn lòun fún Lawal ní 5 million pé kó fún Fọlá, pé kó lọ fi ṣe business. Dé Lawal wá sọ pé ah, ó máa ná gbogbo owó yẹn tán ni o.
To be human.
Ó ní ó máa ná gbogbo owó yẹn tán ni o. Mò ń bọ̀, mò ń wá, mo mọ bó ṣe rí, mo bí àwọn voice notes yẹn ṣe rí. Ó ní ó máa ná gbogbo owó yẹn tán ni. Ṣó ti yẹ yín sìn? So Lizzy wá sọ pé ó ti pé kó gbé fún, kó lọ fi ṣe business. Àárí 5 million yẹn, àrí receipt 5 million yẹn, àrí receipt 5 million yẹn. Àrí receipt 5 million yẹn. She can't give, how can she give me 10 million? You dey believe Lizzy at your own risk. She gave me 10 million and she doesn't have, and she herself, you are believing Lizzy at your own risk.
Hello. Baba.
You are believing Lizzy at your own risk. Believe Lizzy at your own risk.
Alẹ́.
Believe her until he gave us receipts. Ẹ̀yin ò rí gbogbo receipt tí mo kó síta ni. Èmi máa ń like receipt. Kò yé yín sìn. Lizzy does not have any receipt. Ó ti yé yín. Lizzy ò ní receipt kankan. So guys, don't let anybody má yẹ kán parọ́ fún ẹ. Ó ti yé yín sìn. But if you want to believe anything, you can believe it o. It is your life, not my life. If anybody say he gave you 10 million, ẹ sọ pé kó fún yín ní receipt. Ẹ má máa believe ọ̀rọ̀ 10 million tí ò sọ nígbà tẹ́mi àti ẹjọ́ wà. You see, somebody will give me 10 million, I will not mention it on social media. I will mention it. Ṣé kò yẹ yín? Ìgbà tá à ń jà tó fún mi ní 1 million, I didn't mention it. I mentioned it on Facebook. Tó fún Anna, ìgbà tá à ń jà. Ó fẹ́ ó wò bíá Lizzy wo bóyá òun fẹ́ collect data lọ́wọ́ mi, kò mọ̀ pé mo ní sense. Nígbà tẹ́mi àti ẹ̀ ti jà, ó ti yẹ jẹ́ mọ̀ kó máa ń record, ó máa ń record. Ó wá fẹ́, ó jà fẹ́ gba voice note last one kó béèrè lọ́wọ́ mi, ẹ ṣé òun máa ń pààyàn, ṣé òun máa ń ba tèèyàn jẹ́? Ó ti yẹ yẹn máa mú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ kí lorúkọ bọ̀bọ̀ yìí, àlùjọ nígbà yẹn. Ọ̀rọ̀ yẹn ni kò rí gbà lọ́wọ́ mi. Kò sí nǹkan tí ò ṣe. Ó ké lórí WhatsApp mi, ò gbé kọ̀lẹ̀. Ó ké, ó ti yẹ yín sí. Ó ní ẹ ọmọ ẹ ti ń padà lọ sí school, kì í gba owó yòó mú account ọmọ ẹ wá. Mílíọ̀nù ọmọ mi ò ní Nàìjíríà account, pounds lọmọ mi máa ń lò. Ọmọ mi ò ní Nàìjíríà account. Ẹ gbé kọ́ ká sọ̀rọ̀. Ẹ ìwọ náà wo nǹkan tí òun ṣe fún Esabod. Ó gbé gbogbo kíní bàbá bó ṣe gbé Esabod sínú ẹ̀ àti Dorcas, bó ẹ ṣe gbogbo ògùn ẹ̀, ó fi hàn mí. Ẹ òun ò lè ṣèkà fún mi, kíní kan kíní kan. Mo gbé call wèrè, kò sí bí ò ṣe bẹ̀ mí, mi ò gbé call ẹ̀. Mo sọ fún ẹ, mo ní èèwọ̀ kan tó gbọdọ̀ ṣe, kò sí bínú bá ṣe lè bí ẹ tó, má bọ́ síta ṣe show fún mi. Ìjọ tó bá ti ṣe show fún mi, láyé ẹ ti bàjẹ́. You think I'm joking? Ó bèèrè lọ́wọ́ mi gbà yẹn pé ṣé mo lè tẹ̀sí ẹ lójú. Mo ní máa tẹ̀sí ẹ lójú pẹ̀lú ìfọkànbalẹ̀ tó bá bọ́ síta, tó bá ṣe show, torí mi ní bọ́ síta ṣe show fún ẹ. Ṣùgbọ́n tó bá bọ́ síta ṣe show fún mi, máa tẹ̀ sí ìyá ẹ lójú. Kò sẹ́ni tí mo lè gbọ́ràn sí lẹ́nu mọ́. Kò yé ìyá ṣé wọn kó mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó ní á so báyìí sọ pé o máa bú mi yẹn, mo lè bú ẹ. Mo ní mò ń dédé búyàn o. Mo ní tínú bá bí ẹ, bóyá orí nǹkan kan ìbínú, béèrè lọ́wọ́ mi, má bọ́ síta ṣe show fún mi. Tó bá ti ṣe show fún mi, máa tẹ̀ sí ẹ lójú padà. Ó ní so mo lè tẹ̀ sí ẹ lójú tó bá bú mi. Mo ní nǹkan tó mú ẹ tó fi ṣe show fún mi níta gbangba, má tẹ̀ sí ìyá ẹ lójú. Kò yé ìyá ẹ. Mo ní mi ò ní fi ẹ́ lẹ̀ títí láéláé. Mo ní tí mo ṣe báyìí, tí mo ṣe support ẹ tó ni máa ṣe bá yé ayé ẹ jẹ tó. O bí àdèjò kíní yẹn ló rántí, ló bẹ̀rẹ̀ sí ní pè mí, ó pè mí, ó bẹ̀rẹ̀ sí ní sunkún, ó bẹ̀rẹ̀ sí ní send voice notes, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. No, it's too late. Láàárín 24 hours, ó ti ṣe 10 show. Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́, 10 good show tó ń gbá àwọn mi ṣépè. Kò ní da fún ìyá ẹ̀ lẹ́sìn. Ó fò ní ìyá ẹ̀ máa ṣe, ìyá ẹ̀ máa ṣe, ó máa ṣòfò inú ayé. Ó ní da fún ìyá ẹ̀. Ṣó ti rí owó oúnjẹ tó sọ pé òun fún mi yẹn ni kò má fún mi, má tẹ̀ sí ìyá ẹ̀ lójú, because kò sí nǹkan kan tí mò ń gé nínú ìgbésí ayé ìyá. Kí ni mò ń gé nínú ìgbésí ayé ìyá ẹ̀? Gbogbo ọjà mi, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. I start from the beginning by myself, by myself. Kí ni mo wá wà pẹ̀lú ìyá ẹ̀? Kí ni kókó tí mo fẹ́ wà nínú ìgbésí ayé? Ìwọ tó yẹ pé handicap ní, àwọn tó tó ẹ láyé yìí ò sí, àwọn tó tó ẹ láyé yìí ò sí. Nígbà tí ọ̀rẹ́ mi tí mo gbé container bíi mẹ́ta dé, ọ̀rẹ́ mi sọ fún mi pé, "Ah, Lizzy ti gbówó fún mi o." Mo ní ṣé tí bá sọ nǹkan kan, ṣé o máa believe ẹ̀? Mo ní Lizzy ò fún mi ní ₦100, ₦100 nínú gbogbo business mi tó bàjẹ́. Ó fún mi ní ₦100. Ọ̀rẹ́ mi ń ké ni àmì ní kí ló ń pa ẹ́ lọ́kùn. Mo ní ìṣojú Lizzy ni mo send gold mi, mo send gold mi sínú WhatsApp ẹ̀. Mo ní mo fẹ́ lọ tà. Kò sọ nǹkan kan, kò sọ̀rọ̀ sí, kò sọ anything, kò fún mi ní reply títí di ọ̀la pé mo fẹ́ lọ ta gold mi láti fi ṣe container. Kò sọ̀rọ̀. Mo dẹ̀ gbé gold mi, mo lọ ta. Àwọn èèyàn tiẹ̀ kí n ra gold dáadáa. Ẹ mọ̀ pé first time mi nìyẹn ti máa ta gold. That will be my first time of selling gold. That was my first time. Mi ò mọ̀ pé àwọn èèyàn kì í ra dáadáa. Wọ́n ti ra dáadáa. Wọ́n kàn fún mi ní £36,000, 36,100 òun lọ fún mi. Wọ́n kàn fẹ́ wà sure pé mi mo ní, because ẹ mọ̀ mo ti wà depressed. Depression is all over my face. It does not look like I am the owner of the gold. Ó ti yé yín sìn. It does not look like èmi mo ní gold yẹn. It does not look like that. Ó ti yé yín. I wasn't looking like that because I was depressed. Ṣé kò yé yín sìn? Mo dẹ̀ lọ ta gold. I went and sell it. Mo lọ ta gold yẹn. Mo lọ síbẹ̀, ibi tí wọ́n júwèé fún mi ni mo lọ. Ó ti yé yín sìn. Wọ́n wà níbi high street Sikop. Mo lọ tà ń bẹ̀. Mo padà wálé, mo wá gbé passport mi. Mo fi ibi tí mo ti ra gold yẹn, mo fi hàn wọ́n. Mo fi gbogbo WhatsApp chat wa, bí mo ṣe ra gold yẹn, bóyá sọ yìí ẹ̀ fún mi, bí mo ṣe sanwó. Wọ́n rí pé ó tally pẹ̀lú passport mi. Wọ́n rí pé account yẹn tally pẹ̀lú passport mi. Ó ti yé yín sí, because gold is a lot of money. Wọ́n scan passport mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n open wọn account fún mi níbẹ̀. Ó ti yé yín sí. Wọ́n ní àwọn ò ní fún mi ní cash. Mo ní mi ò mind. Mo lẹ́mi gan ò fẹ́ cash. Kí ni mo fẹ́ fi adúrú cash yẹn ṣe? Wọ́n ní because owó yẹn pọ̀, àwọn ò ní fún mi ní cash. Mo fún wọn ní account, different account bíi mẹ́ta sí mẹ́rin mo fún wọn, which is my name. Wọ́n wá fowó yẹn síbẹ̀. Wọ́n ní báwo mo yẹ fẹ́ káwọn fi sí mi ní anyhow, kó ṣàtìwọ́ gbogbo àwọn account mẹ́rin, ó ti wọ̀ bẹ̀. Ó wá jẹ́ 36,100. That was my first time of selling my things. Mi ò ta rí. That was my first time. Mo ṣe lọ ta gold yẹn. Ọlọ́run nìkan nílé ayé yìí. Ṣé kò yẹ yín sí? I am not the type that buy gold. Ó ti yé yín. I have the money. Ó ti yé yín. But I don't know.
I don't buy gold. Ó sì yẹn sìn. I believe in saving my money. I believe in saving it. Ó sì yẹn sìn. I believe that when I want to use my money, I should be able to see my money to use. Ó sì this one pé no, you have to be buying it. Tó máa ń di property mọ́lẹ̀ mi. I now go to Instagram. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣó ní gold? Ó lóun ò ní gold. Mo ní sódà kí n lè bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ títí ẹ̀. Ó lóun ò ní gold. Mo wá lọ sórí Instagram. Ó ti yé yín. Mo kàn lọ sí àwọn ibi tí kí lorúkọ bèbí, kí lorúkọ bèbí náà o, ọkùnrin yẹn, kí lorúkọ ẹ̀ náà tó fi di obìnrin, kí lorúkọ ẹ̀ náà, ẹni tó máa ń bá ra gold? Ó ti yé yín sìn. Kí lorúkọ bọ̀bọ̀ tó máa ń lo tó jẹ́ ọkùnrin, Idris yẹn, kí lorúkọ ẹ̀? Kí lorúkọ Bobrisky? Ẹni tí Bobrisky àti kí lorúkọ gẹ́ẹ̀ yìí náà o, tó bímọ ọmọkùnrin yẹn tó sọ yìí pé ọkọ òun máa ń ṣe 2 minutes noodles, kí lorúkọ gẹ́ẹ̀ yẹn náà? Àwọn méjèèjì, ẹni tí wọ́n bá tó máa ń ta gold fún wọn, ó ti yé yín sìn, òun ni mo bá ra gold. Mo believe àwọn celebrity yẹn, ó ti yé yín sìn, Bobrisky àti the other girl. Yes, mo ti wá pàdé Mercy náà níbẹ̀. Mo pàdé Mercy Aigbe níbẹ̀. Mo pàdé Mercy Aigbe ní ọ̀dọ̀ wọn. Ó ti yé yín sí. Lọ́dọ̀ àwọn celebrity ló máa ń sábà ra gold níbẹ̀. Mo wá ra gold níbẹ̀, ọkàn mi balẹ̀ pé Tonto Dikeh, ibi tí Tonto Dikeh máa ti ń ra gold, ibẹ̀ mo ti wá lọ ra àwọn gold yẹn. Mo ṣe ra gold yẹn bẹ́ẹ̀ nìyẹn. Ó ti yé yín sí. Ẹni ẹ ṣáà, nítorí account mi ni mo fi bá sọ̀rọ̀. Ìgbà tí mo wá fẹ́ sanwó, mo ṣẹ̀ṣẹ̀ wá wọnú account mi gangan. Ìgbà tí mo fẹ́ sanwó gold yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá wọnú account mi gangan. Àti gba ẹ, mo ti bẹ̀rẹ̀ sí ní ra gold because ó ti wá dùn mọ́ mi. Ó ti yé yín sí. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé tí bá ti ní àwọn owó yẹn, tí máa kàn kó síbi kan, tí máa kàn máa fún yàn anyhow, ó ti yé yín, mi wà ń fún yàn anyhow mọ́. Mo fẹ́ patronize òun náà o, kó má dàbí pé mi patronize ẹ̀, but kò ní gold. Ó lóun ò ní gold. Ó ní gold tí mo fẹ́ yẹn ó ti tán. Mo á sọ fún pé ibi tó ti ṣe, ṣé wọn ò lè ṣe ẹyọ kan ni? Ó wá ní wọn kì í ṣe ẹyọ kan. Pé ibi tó ti ṣe gold yẹn, ṣé wọn lè, torí mo rí gold kan tí mo like lọ́wọ́ ẹ̀. Mo wá ní ibi tó ti ṣe gold ti tiẹ̀ yẹn, ṣé wọn lè ṣe ti tèmi ni? Mo wá ní wọn kì í ṣe ẹyọ kan. Mo wá lọ sí ọ̀dọ̀ Becky. Ó ti yẹ yín sìn. Ẹ mọ gẹ́ẹ̀ tó nídìí ńlá yẹn nínú Nollywood yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó ti marry sí, tó ti bímọ míì, tó wà lamẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Ọ̀dọ̀ Becky yẹn ló máa ti ń ra gold ẹ̀. Mo rí picture ẹ̀ níbẹ̀, so mo believe Becky yẹn, Becky Gold. Mo wá gbé gold Lizzy yẹn, mo wá send ẹ̀ sí, mo send ẹ̀, mo copy WhatsApp ẹ̀, mo send ẹ̀. Ó wá sọ pé òun ní gold Lizzy yẹn gangan. Àwọn méjì ni mo lọ bá, òun àti Luciano àbí Luciano jewelry. Mo ṣàlọ bá lady yẹn, ó ṣàsọ pé kò níwú ti Lizzy yẹn gangan, but wú ti the same yẹn gangan mo fẹ́, because it was handmade gold. Nígbà tí Becky gangan, Becky jewelry gold, ìgbà tó wá send ẹ̀ sí mi, mo wá rí pé wú ti Lizzy yẹn gangan ló ní. It was handmade ni, ọ máa ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn ní Italy ni, Italian gold gangan ni, ó wá jẹ́ handmade. Ó ti yẹ yín, the same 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 Lizzy, bó wá jẹ́ tí tèmi wá gùn ju ti Lizzy lọ. Ó ti yẹ yín, mi ìmọ̀ kó máa gùn bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ yín, ṣe mọ̀ pé mi ò tí mọ àwọn length wọn yẹn. Ó ti yẹ yín sìn, mi ìmọ̀ kó máa gùn bẹ́ẹ̀ yẹn. Ó gùn gan. Gbàtí Lizzy ní ilé ju tòun lọ o, pé ó gùn gan. Mo ní pé èmi gan ò mọ̀ fún ara mi kó máa gùn bẹ́ẹ̀ yẹn. Ó gùn dáadáa. Ṣó ti yẹ yín sìn, pé wá ń ṣe nǹkan tí mo máa fi wọ́lẹ̀. Ó ti yẹ yín sìn. Mo really like it, it was nice. Ìgbà tó máa ṣe tán, ó ti yẹ yín sìn, wọ́n máa send ẹ̀. Ó dà pé mi ìtẹ̀ mọ́ iye tí wọ́n fi gbé, wọ́n fi send ẹ̀ sí UK sí mi láti àwọn tó ṣe handmade gold ni. It's very very heavy, very very heavy. Lizzy wá sọ fún mi pé tí bá ti fẹ́ ra gold bẹ́ẹ̀ yẹn, kí n máa ra yìí tó wúwo bẹ́ẹ̀ yẹn, kí n máa ra yìí tó wúwo bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ yín sí. Mi ṣe bẹ̀ sí ra gold ńláńlá ni, tí mo sì di ẹni tó ń fi euro o, mo fi ra gold tí mo lọ tà ní £36,000 yẹn, tí mo bẹ̀rẹ̀ sí ra gold pẹ̀lú euro. Ó ti yẹ yín sí. Euro ni mo ra gold yẹn nígbà yẹn, pẹ̀lú euro tí mo lọ tà yẹn. Mo love gold yẹn. Nǹkan pé mo fi ya fọ́tò gold yẹn, fine. It's so lovely, it's so heavy, very very heavy. Tẹ́ bá wọ bangle ẹ̀, very very heavy. Ọwọ́ mi tírín nínú ẹ̀ ni, very very heavy, torí ó ní bangle, ó jẹ́ gold, ó dẹ̀ tó bá mi ṣe yẹrí nínú ẹ̀, because it's so gold ẹ̀ gangan tọ́hún ẹ̀, ó heavy gan, ó wúwo. Bangle ọwọ́ ẹ̀ ó wúwo gan. That's why owó yẹn pọ̀ gan tí ẹ̀yìn sí. Ìyẹn ni mo fi euro rà, euro ni mo fi rà, euro ni mo fi rà èyí tí mo lọ tà yẹn. Euro ni mo fi rà owó yẹn nígbà yẹn, and I never regret it. Ni mo ta, I never regret. I could not have started another one. So why will I be with you? Why will I be with you? Ó rò bóyá tó bá ti táwọn èèyàn bá ti súnmọ́ ẹ, tó bá ti ní problem, bó o ṣe yẹra fún P&P náà nìyẹn. Nígbà tó ní problem, tó ń sọ yí pé èèyàn tó wà nílùú òyìnbó, Èèyàn tó wà nílùú òyìnbó tó máa fẹ́ kó máa kówó fún wọn, àṣé ò kówó fún P&P rárá. Tí mo sọ fún ẹ pé ó ní problem ni, mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí P&P. Torí ẹ̀mí ṣe máa ń sọ fún gbogbo yín tí mo polówó fún, tẹ́ máa wá ń bá mi pé kò lè yé yín. Mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí business P&P. Kò sí irọ́ kankan nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí. Kò sí èyí ni. Ọlọ́run ò ní jẹ́ kí àjálù tó ṣẹlẹ̀ sí P&P nínú business ẹ̀jẹ̀ nígbà yẹn kó ṣẹlẹ̀ sí ọ̀tá kankan. Ẹnikẹ́ni tó pe rẹ̀ lọ́tà kó ṣẹlẹ̀ sí. It was a bad thing. Kò ń ṣe ìgbà yẹn ló yẹ kó fi sílẹ̀. Kò ń ṣe ìgbà yẹn ló yẹ kó fi P&P sílẹ̀. It should not have been that time ló yẹ kó fi P&P sílẹ̀. Kò ń ṣe ìgbà yẹn mo wà àkọ́kọ́ mi. Kò ń ṣe ìgbà yẹn ló yẹ kó fi P&P sílẹ̀. Bọ̀ kí ló ṣe fún P&P? Ó fi sílẹ̀ ni. Torí pé o ti rò bóyá ó máa bá ẹ. Kò yé ìyá ẹ. Kò sí nǹkan kan tó ní. Jọ gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ, wo lórí burúkú Sọ̀díkì tó ń bẹ́ẹ̀ gbé. Ó tó ṣi èèyàn tó ń bẹ́ẹ̀ gbé. Ayé Sọ̀díkì ò dáa. Ayé ò dáa. Sọ̀díkì tó ń bẹ́ẹ̀ gbé. Wo ìgbésí ayé Sọ̀díkì. Ìgbésí ayé ẹ̀ ṣámálámá ni ọmọ ọkùnrin táyé ò dáa. Ọmọ ọkùnrin tí ò rí jẹ tí ò rí mu. Ọmọ ọkùnrin tó ń tọrọ bárà. Ó rí adú student táwa ní lórí bíbá lórí ìkànnì yìí. Ó rí adú student ta ní. Ìyá ò ní lè finance ẹ. Ẹ bá mi show love sí mi. Ẹ show love fún Anamayowa. Ẹ show love sí Anamayowa. Ìyá ẹ kò lè tẹ́rí sí. Tí ìyá ẹ bá tẹ́rí sí, apá ìyá ẹ máa já. Lizzy ọlọ́ọ̀ ló bí my man ló bí ṣeré ṣeré. Ọlọ́run bá gbọ́. Ìyá ẹ kò lè tẹ́rí sí. Ọlọ́run bá gbọ́. Tí ìyá ẹ bá tẹ́rí sí, Ọlọ́run, apá ìyá ẹ máa kán. I'm telling you. Ó máa dúró wọn ṣe speaker o, ó ti yẹ ẹ́ sìn. Ó máa dúró student tí mo ní. Ó mọ iye tí mo ń san fún wọn lóṣooṣù. Èyí yà every 15 ìgbà míì mo lè fún wọn lọ́n the 8, on the 8 mo lè ti sanwó fún wọn. Màá ní àwọn tí ẹ́lí o, ó ẹ́lí inú wọn máa dùn ní. Ó ní lè ṣe. Òye ìyá ẹ̀. Ìwà lápá má ṣiṣẹ́ olè. Ó mọ̀ yí pé àṣírí bíbò ni mo jẹ́ sínú ìgbésí ayé ìyá ẹ̀ ìgbà tí mo wà lọ́dọ̀ ìyá ẹ̀. Èmi mò ń finance ayé ìyá ẹ̀. Gbogbo àwọn ọmọ ọ̀dọ́ tó kó tira, èmi mò ń fún wọn jẹ. Gbogbo àwọn òtòṣì èèyàn tó kó tira, èmi mò ń fún wọn jẹ. Ó mọ̀ pé àṣírí bíbò ni mo jẹ́ fún ìyá ẹ̀. Tí àwọn èèyàn máa rò bóyá òun finance ẹ̀. Lọ́mọ pé ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n ní ní máa wọn ní máa rí give away mọ́. Wọn mọ̀ pé ò ní give away kankan tó lè fún ẹnikẹ́ni. Wọn mọ̀. Ó dùn ẹ́, ó ju ẹ̀, because gbogbo ẹ̀ wọ́n tún sílẹ̀. Ebi wọn pa wọn máa wá. Àwọn ọmọ ọ̀dọ̀ ẹni, àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀, wọ́n máa wá because ò lè gbé bùkátà wọn. Because sick nìkan nìkan níjọ́ yẹn, èló ni wọ́n ní? 600,000 lásán lásán. Lizzy ò lè fún ọmọ yẹn. Ó lè fún ọmọ yẹn ní 600,000. Ó lè fún ọmọ yẹn ní 600,000. Lizzy, 200,000 ló send sí. 600,000 lásán ló nídìí lọ sí Lizzy. Ìwọ dẹ̀ ló máa ń bá ṣe show. Ó lè fún ní 600,000, 200,000 parẹ́ ló send sínú àkáǹtì yẹn. Èmi mo forí fa. Ó máa dúró owó tí mo forí fa. Èmi mo forí fa. Kò ní dáa fún ìyá. Òfò níyà ẹ̀ máa ṣe. Mi ì mọ kí èèyàn súnmọ́yàn. Mi ò ń ṣèkà ni. Mi ò mọ kí èèyàn súnmọ́yàn. Òye ìyá ẹ̀ Lizzy. Mo mọ kí ẹni tó ń benefit, ẹni tó jẹ́ pé ó ń ṣe fún ẹ, ẹni tó ń ṣe fún ẹ, tó ń ṣiṣẹ́ fún ẹ, ó wà nínú àìsàn burúkú. Òfò ló máa ṣe Lizzy, wá ṣòfò. Ó máa ṣòfò jù báyìí lọ Ọlọ́run. Because màá jẹ́ káyé mọ̀ yìí pé o ò ní nǹkan kan. You have nothing. Màá jẹ́ kí ayé mọ̀ pé o ò ní nǹkan kan, that you have nothing. You have nothing. You see your life. You see your life. Look at your life. Ìwà wáyé má ṣe rere. Ìwọ tó ṣe èèyàn. Ìwọ táyé ò make yes, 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 yes. Look at you. Inú mi dùn, ayọ̀ mi kún. Oh yeah. Because ọwọ́ tèmi jí sówó. Bọ́ tó ṣe èèyàn tí mo súnmọ́ ni. Àtìgbà tí mo ti fi gbé sí ayé ẹ̀ lẹ̀, mo mọ nǹkan tí mo ti embark on. Mo mọ nǹkan tí mo ti gbé ṣe láyé mi. Kò sẹ́ni tó súnmọ́ ẹ tó ṣoríire, ó tó ṣì ni wọ́n. Ó tó ṣì. Wo Àríkẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀, kí ló dé tàríkẹ́ ò ṣoríire tó ń bẹ gbé? Àríkẹ́ ò ṣoríire. Olórí burúkú Sọ̀díkì náà kò ṣoríire tó ń bẹ gbé. Gbogbo wọn wá di òtòṣì èèyàn. Wọn ò níṣẹ́ gidi lọ́wọ́. Look at them. Sọ̀díkì ò ní mọ́tò, kò nílẹ̀, kò tún nílé. Homeless ni tó bá kúrò lọ́dọ̀ ẹ̀. Tí Sọ̀díkì bá kúrò lọ́dọ̀ ẹ̀, ó máa di homeless. Homeless ló máa di torí wọn ò lè kọ́lé, wọn ò lè ṣoríire nínú ayé. Láti gan gbé ọ̀dọ̀ ẹ̀ kò nílé. Láti òrò oúnjẹ jẹ. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ máa fìdí láti. Láti alákìísà ni láti.
Láti abímọ máa wò láti òtòṣì èèyàn, wàá máa fẹ́rẹ̀ wéwú àwọn Ìyábọ̀, àwọn Ìyábọ̀ tó ń tọ́ ọmọ tó yanjú. Ìwọ tó yẹ pé Rótìmí tó mú wá fún ẹ, ó tọ́ tì, ó tọ́ Rótìmí tì. Ayé Rótìmí bàjẹ́ ni òun ni Rótìmí wá di single mother tó ń dólé, tó ń dólé, tó ń dólé, tó ń dólé, tó ń dólé. Ayé ẹ̀ bàjẹ́, ayé Rótìmí bàjẹ́. Ohun ẹ̀ kí wọn náà ṣe irú nǹkan tí Priscilla yẹn ṣe, ohun ẹ̀, ohun ẹlẹ́dàá ẹ̀, ṣùgbọ́n lọ́hùn nǹkan mọ́ ẹ̀. Òye báwo lèèyàn ṣe máa bí ọmọ tó máa jẹ́ pé hatred ló máa ti fún ọmọ yẹn láti lẹ̀? No, no, I don't do that. No, my priority is my children. Kò sí bí mo ṣe lè love ẹ tó, my children are my priority. Òye, my children are my priority. Owó tó bá wà lọ́wọ́ mi, mi lè fún ẹ, máa kó fáwọn ọmọ mi. They are my priority because I want them to be happy. I want them to be happy, but you know, ó gbọ́rọ̀ òṣì tó ń sọ nígbà yẹn. Ó ní pé gbà tí Rótìmí fẹ́ lọ sí school, ó kó owó yẹn, ó lọ fi ṣe, ó lọ fi ralẹ̀, pé ilẹ̀ yẹn ti di owó fún ẹ lẹ́nìí. Ṣùgbọ́n ayé Rótìmí ò dáa. Ayé Rótìmí is not where to be talk about. Rótìmí ò lè speak. Ó mọ bí àwọn ọmọ Ìyábọ̀ ṣe máa ń sọ̀rọ̀ ni. Orí ìgbà tí ọmọ Ìyábọ̀ fún speech, ìgbà tó ṣe wedding, ìgbà tó máa give speech, tí ọkọ ẹ̀ sọ̀rọ̀ tán, ó gbọ́ bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ ni. Kí Ìyábọ̀ wá sọ wípé owó tó yẹ kóun fi ṣoríire, òun wá fẹ́ lọ fi sanwó school fún ọmọ Ìyábọ̀. Sọ ọmọ yẹn tó máa ń sanwó ní school tí ọmọ Ìyábọ̀ lọ yẹn, ọmọ yẹn tó máa ń sanwó school rẹ̀, ó nílé mọ́, ó nílé mọ́ pẹ̀lú yunifásitì tó lọ. Ọmọ yẹn tó máa ń sanwó school rẹ̀, tí ọmọ yẹn ò bá lọ sí àwọn school yẹn, tí ò bá lọ sí yunifásitì yẹn, ọmọ yẹn ò ní lè bold. Orí ó ti rí àwọn caliber tó máa máa dúró tì mí. Kò ń ṣerú caliber yẹn ló máa máa dúró Priscilla. Ó di dandan kó rí Priscilla, kan gbé sílé, kan ṣe wedding fún, ó di dandan because caliber àti tiẹ̀. Ó ti rí àwọn tí ó rí ọ̀rọ̀ Priscilla ni, orí caliber tí Priscilla máa ń bá rìn. Nǹkan tó dáa, education is not a scam. Education is not a scam. I'm telling you. Education ló gbé Priscilla débi tó gbélé ni, because when she speak, tó bá spoke lásán, wàá máa ṣàjẹ ni. Ọlọ́run, tó bá sọ̀rọ̀ lásán, wàá rò bọ́ ọmọ yẹn ló lọ kàwé nílùú òyìnbó ni, wàá rò bóyá Amẹ́ríkà kan àbí ìlú òyìnbó kan ló ti lọ sí school. Ò ní mọ̀ pé ọmọ Nàìjíríà ni. Tá bá máa gbọ́ ọ̀rọ̀ tí Rótìmí bá máa sọ, á máa sọ̀rọ̀ báwọn ọmọ tó ń tiri ata nínú àwọn ọmọ alágbo, àwọn ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu Rótìmí ni. Look at your life. Ìwà máa fi wo Priscilla, wàá máa fi wé Rótìmí. Rótìmí, Rótìmí tó yẹ pé single mother ni. Rótìmí single mother. Ẹ jọ̀ọ́, ẹ wá ra ginger, ẹ wá ra ginger, ẹ wá ra ginger. Ginger wà, ẹ kò yẹ yín guys. Ginger wà o, kẹ wá ra ginger. Ayé Lizzy ti bàjẹ́, ó dùn mọ́ mi, ó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́, ó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́. Ẹ wá ra ginger. Ṣé kò yẹ yín? Tó bá máa spoke báyìí, ọmọ sábẹ́jì ní èwo tún ní báwo friendship mi tó gbá ski tí Priscilla bá máa spoke báyìí. Àwa gan tá a jẹ́ ọmọ Nàìjíríà gan àní gbọ́ English yẹn dáadáa, fi tá a bá tetílẹ̀, tá a bá tetílẹ̀ dáadáa, tá a bá tetílẹ̀. Ó rí bí ìyọkù ẹ̀ ṣe tó ṣe ń rẹ́rìn ni nígbà tó ọmọ yẹn speak English, tó speak English, tó spoke ẹ̀, gbogbo hall yẹn pàjẹ́ ẹ́, ó dàrú ni, gbogbo wọn pàtẹ́wọ́. Ọmọ ló sọ̀rọ̀ báyìí nílẹ̀ méjìjìjìjì. Ó rí pé torí ẹ̀ ní ìgbà tí Rótìmí máa bí lóyún, wọ́n kọ̀ dọ̀ lóyún ni. Tóòtọ́ ni, because wọ́n ti mọrú caliber ẹ̀, wọ́n ti mọrú caliber ẹ̀. Any kind of man ló máa máa dó because kò ní ní selection. Ó sì ní ò ní ní selection pé kóun lè select àwọn top guys, kò ní mind any kind of a man. Tí ọmọ ò bá ti lọ sí school, wàláì, àwọn set ẹ̀ ló máa máa lọ fún. I'm telling you, mo sọ fún ẹ, kò sí ìyẹn sì. Nígbà tí lọ́ọ̀yà nínú ìlú yìí tó sí mi, lọ́ọ̀yà tí bá ti ń sọ àwọn òyìnbó mi yẹn tí ò gbádùn yẹn, ó máa ń rẹ́rìn ni. Hey man, I am not your caliber o, you can't take me out o. Ó lóun máa take me out. Mo ní no o. Níjọ́ tó ń ṣe nǹkan níbi iṣẹ́ wọn tó gbé mi, mo ní I'm not gonna talk. Mo ní mi ní sọ̀rọ̀ tó máa fi ṣe tán. Ó ní you have to talk. Ó ní o máa sọ̀rọ̀ náà. Òun, I'm proud of you. Kò yẹ, I'm proud of you. Ó ní kò sọ̀rọ̀ tó bá máa kíyàn. Mi ní báwo máa ṣe kíyàn? Mo ní sọmọ pé jágan jágan lòyìnbó mi tí wọn náà dẹ̀ máa sọ pé this is how you should say it, say it this way. Hey, má jẹ́ dín lọ disgrace yẹn níta o, má gbé mi jáde o. Ṣó ti bí bẹ́ẹ̀ yẹn sì tí ọmọ ẹ ọtí yẹn tó bá ní opportunity tí ọkùnrin gidi bá pè, ó máa sọ fún ọkùnrin yẹn pé kò pé àwọn òjọ sí nínú same caliber, because kò ní lè wà ní surrounding yẹn. Inferiority complex máa fún, ó máa fún inferiority complex because ó máa mọ̀ yí pé irú wọn ni tó bá di gómìnà lẹ́nìí, irú àwọn ọkùnrin yẹn tó bá di gómìnà lẹ́nìí, wọ́n máa lọ wá ẹni tó máa fi ṣe first lady because wọ́n mọ̀ yí pé ẹni yìí máa dójú tì àwọn.
Tó máa sọ yìí pé ó rántí ìyàwó Jonathan pẹ̀lú Jonathan tiẹ̀ dání, ó rántí ìyàwó Jonathan, orí bó ṣe máa ń disgrace Jonathan káàkiri. Ó rántí tó máa ní ọmọ àwọn English yẹn, ah, we dey see, we dey know the ìyàwó presidency, we dey see, e no good o, e no dey o. Ìyàwó president tí àwọn tó wà ní Amẹ́ríkà tó ń gbóyìnbó tó ń sọ, wọn mọ meaning òyìnbó tó ń sọ, tó ń ṣẹ̀ṣẹ̀ tó ń gba translator fún ó sì gbèsè ayé ẹ̀. Ìtorí ẹ̀ ni Rótìmí ó ṣe máa fẹ́ àwọn tó yẹ pé wọn ò ní lè fẹ́ sílé, wọn kàn máa fún lóyún ni, wọn ò ní gba oyún gan, ó máa dọ́tọ̀ ọmọ ẹ̀ ni. Ó ti yẹ kóun ṣáà jẹ́ ọlọ́mọ láyé. Àwọn tó bá ti kàwé, wọ́n máa ń bìlì pé jẹ́ káwọn tí àbímọ, jẹ́ káwọn ló máa ronú pé let me just have a child, even though táwọn ò bá rọ́kọ, káwọn ṣáà bímọ. Did you see? Ẹni tó kàwé, ọmọ yìí pé right òun, ọkùnrin máa fẹ́ òun, ó dẹ̀ máa ṣe wedding fún òun. Look at you, look at your life. Ẹni tí ò wá láti ilé tó jẹ́ pé poverty nìyá àti bàbá ẹ̀, nínú poverty yẹn ló ti wọ́n lọ sí school, ó lọ sí uni, ó dé. Wàhálà, tó bá fẹ́ ṣe wedding, inú ìyá àti bàbá ẹ̀ máa dùn because ó gbé ògo ìdílé yẹn ga. Education is not a scam, I'm telling you. Ó kàn yẹ pé ní Nàìjíríà ní ayé tìsín yìí, ẹni tó ń ta gàrí ó lówó ju ẹni tó lọ sí school lọ ní Nàìjíríà ni, ní Nàìjíríà ni o. Nítorí ẹ̀ nísìn, anybody tó bá ti dàgbà sí, á kàn lọ kọ́ṣẹ́ ni, á kàn lọ kọ́ṣẹ́ ni. But education is not a scam. Tó bá ní àǹfààní láti lọ kàwé, lọ́ka, ó lè má wúlò fún ẹ nínú ìlú Nàìjíríà yẹn. Ó ti yẹn sìn, o ò mọ ibi tí orí máa gbé ẹ lọ tó máa wúlò fún ẹ bẹ́ẹ̀, because ìlú Nàìjíríà ni ẹni tó jẹ́ graduate, ó ń bá wọn ta pọ̀, graduate ó ń bá wọn ṣe gàrí, ó ń bá wọn yan gàrí, kí graduate máa fa bọ́ níbi tó ti ń tàmàlà. Ìlú Nàìjíríà yẹn, ìlú yẹn ló jẹ́ ká mọ̀ yí pé ẹni tó kọ́ṣẹ́ ọwọ́, ó máa lówó ju ẹni tó lọ sí uni lọ. Imagine àdúró owó tí wọ́n san kéèyàn fi lọ sí yunifásitì, tó wá ṣetán ní uni, kó wá jẹ́ yí pé ọmọ ọ̀dọ́ ọlọ́kà ló lọ ṣe. Kò tí èyí sì, Nàìjíríà ló máa ń pa kádàrá àwọn tó lọ sí uni, tó lọ sí college. Nàìjíríà ló máa ń pa kádàrá wọn padà, because man no man ló máa fi ríṣẹ́. Nàìjíríà ló máa ṣiṣẹ́ testimony pé ó ríṣẹ́. Tó bá níwèé nílùú òyìnbó, ẹni tí ò níwèé nílùú òyìnbó ń ṣiṣẹ́. Tó bá wà nílùú òyìnbó, tó tọ́mọ ẹ kàwé, òyìnbó máa ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ ni, kí ọmọ ẹ kàwé nílùú òyìnbó, tó ṣetán, ẹsẹ̀kẹsẹ̀ ló máa ríṣẹ́, kò ní nira fún. Ó ti yẹ. Tó bá wá dọjọ́ iwájú, tó fẹ́ change career ẹ̀, òun ló mọ̀ bóyá wọ́n fẹ́ tọwọ́ bọ business, á wá lè change career ẹ̀. It does not matter. Telling you, ayé Lizzy ti bàjẹ́, bí ayé tiẹ̀ náà ṣe bàjẹ́ ló ṣe bà ìgbésí ayé Rótìmí jẹ́. Look at your life. Rest my case. Orí ibi tí Ìyábọ̀ Òjó tó fi jù yá ẹ lọ, èèyàn ni Ìyábọ̀ Òjó, I'm telling you. Ọlọ́run, abiyamọ tó da ni Ìyábọ̀ Òjó, tí ò balẹ̀ ayé àwọn ọmọ ẹ̀ jẹ́, tí ò wòye pé ah, adúrú owó ni mo fẹ́ san ní school ọmọ mi, adúrú owó ni mo fẹ́ lọ san ní school ọmọ mi. Guys, guys, be good. Make sure ayé àwọn ọmọ ẹ make sense. Tí bá ra ìwé wá fún Máyọ̀wá, èyí tá gbé wá lọ́sẹ̀ yìí lélẹ́yìí o, mo fẹ́ fi wọ̀nyí ni o. Èyí tá gbé wá lọ́sẹ̀ yìí, ìwé láti Nàìjíríà mo sọ. Mo ní tíṣà Nàìjíríà fún Máyọ̀wá o. Mo ní tíṣà ìlú yìí méjì ti maths, compulsory maths nìkan, £25 per hour. Èmi tiẹ̀ like kọ́ mọ́ kàwé anyway. Tó ti èyí sí, ẹ máa rí bí wọ́n ṣe máa ń ra gbogbo kìíní yẹn. Èyí tá a rà wá lọ́sẹ̀ yìí lélẹ́yìí, mo ń bọ̀, ẹ jẹ́ mi gbé jáde. Ẹ ti rí gbogbo ìwé tí mo rà wá lọ́sẹ̀ yìí, ẹ ti rí. Ẹ mọ̀ pé Máyọ̀wá ó ti wà ní secondary school, ó ti wà ní year 7. Ẹ wò ìwé kí lélẹ̀, ìwé primary 6 Nàìjíríà. Ẹ ti rí, ó ní tíṣà Nàìjíríà ti máa ń lo 100,000 ní lóṣù, 4 weeks 100,000. Ó ti yẹ yín sí, every 4 weeks 100,000 ló máa ń kọ ní gbogbo iṣẹ́ Nàìjíríà. Ó ti yẹ yín sí, tíṣà Nàìjíríà wà fún. Ó ti yẹ yín sí, ìwé Nàìjíríà ni máa kó sí bíbà pé tó bá ti lò kan tán, máa kó mi wálé. Tó bá ti lò kan tán, máa kó mi wálé. Ó ti yẹ kí wọ́n máa sọ wípé ah, torí tíṣà UK, tíṣà UK £25 per hour. Tíṣà mi wà níjọ́ Sátidé o. Ó ti yẹ yín sí, ti Sátidé yẹn £15 per hour, torí pé ó máa lọ bá ń lé ni, kò ní wá sọ́dọ̀ wa. Ó ti yẹ yín sí, online wà o, tó máa kọ́ online nínú UK yìí náà ni o.
Tí online yẹn wà tó jẹ́ £20 tó máa ṣe 2 hours níbẹ̀. Tíṣà mẹ́ta ni ò tẹ́ ẹ mú adúrú owó yẹn tí mò ń gbọ́n dànù. Ó ti yẹ yín sí ẹ. Bóyá bí Ìyábọ̀ ṣe gbọ́n dànù nìyẹn o. Education, ó ti yẹ yín sí. Tí ọmọ bá mọ̀wé nínú ìlú yìí, wọ́n máa fún ní scholarship ni. Tó máa fún ọmọ ẹ ní scholarship nínú ìlú, ó ti wà nínú ọlá ńlá because òun ní sanwó kankan kọ́bọ̀. Ó ti rí wọn, ó ti rí wọn máa ṣe rà ti primary 5 and 6 lélẹ̀, ti primary 6 mathematics, primary 6 Nigerian one. Ó ti máa ṣe rà. English lélẹ̀, ó ti rí New Progressive English, èmi gan ò lè mọ̀. Ó ti rí máa ṣe rà ní mathematics lélẹ̀, ó ti rí mathematics Nigeria, mathematics. Another mathematics lélẹ̀ for junior secondary school. Ọmọ pàánà ti wà ní year 7, Àmáyọ̀wá ti wà ní year 7 for junior secondary school. Ti secondary school lélẹ̀, ó ti yé yín. Eléyìí lè jẹ́ kí eléyìí lè ti pọ̀ jù fún, nítorí pé ìlú yìí máa ń ṣe nǹkan kínkìnkín ni. So díẹ̀díẹ̀ ló máa bá mi ṣe lè fún, díẹ̀díẹ̀ ló máa kọ́, díẹ̀díẹ̀ ló máa kọ́. Kíní tó wà lẹ́yìn ẹ̀, ṣe mọ̀ pé answer wà lẹ́yìn ẹ̀? Ṣó ti yé yín sí? Answer wà lẹ́yìn ẹ̀, ṣó ti yé yín? Mo máa ń yọ kúrò. Tó bá ti fẹ́ lò, máa yọ, máa fi scissors gé, torí kí àwọn kíní máa lọ yọ, máa gé kúrò bẹ́ẹ̀. So tíṣà yẹn máa kọ́. Tíṣà Nàìjíríà tó máa bá mi kọ́ online ni, máa bá mi kọ́ 100,000 every 4 months. Má nìyẹn kọ́ kíní kan ìwé English and maths ló máa bá mi kọ́. Year 6 àti ti secondary school, owó wà bẹ́ẹ̀. Máa ṣe é rà wá nìyẹn. Tó bá ti lo ilé ìtàn sí, a máa tún rà mí wá. Kò kí ń lò tán pátápátá kí tó rà wá o. No, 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 máa rà wá. Bẹ́ẹ̀ náà mo tún ra tìlú yìí náà o. Àbí ká lọ sí library? Mo tiẹ̀ ní library card fún bọ̀. Library card nílé. Ẹ má bínú, owó wà níbà tó ti yẹ yín sí. Ṣé ti rí library card nílé? Library card. Àbí ká lọ sí library, ká lọ kówó níbẹ̀? Ó ti yẹ yín sí. So àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò. Ó ti yẹ yín. And she's very, very good in mathematics, very, very good in mathematics. So good tó yẹ pé wọ́n máa ń ṣe mathematics ní school wọn ní láàárọ̀ fún àwọn ọmọ tí ò mọ mathematics. Wọ́n ní pé kí Máyọ̀wá má wà mọ́, wọ́n ní kó má máa wá láàárọ̀ yẹn mọ́, kó tó wọlé ní eight something tó máa wọlé yẹn. Wọ́n ní pé Máyọ̀wá ní the class yẹn. Tí wọ́n máa fún wọn ní mathematics 50, ó máa gba 50 50, ó máa gba 50 50. Táwọn ẹlòmíì ṣe ń struggle láti gba 10, tó máa fún wọn ní mathematics, tó máa fún wọn ní, ó dẹ̀ máa sáré ṣetán. Ó ti wà ní ọmọ tó máa ń sáré ṣetán. Ẹ mọ àwọn ọmọ tó máa ń sáré ṣetán yẹn, ó ti wà lára àwọn ọmọ yẹn. Tó máa fún wọn ní mathematics 30, ó máa gba 30 30, kò ní ṣì nǹkan kan. Ó dẹ̀ tún ní another method tó máa tún fi solve ẹ̀. Nítorí ẹ̀ mo ṣe gba ti Nàìjíríà yẹn, because àwa Nàìjíríà, a máa ní oríṣiríṣi method tá a máa fi ń ṣe mathematics wa. Mo dẹ̀ like ẹ̀, wọ́n máa explain dáadáa ni. Ṣé ti yẹ yín sí? Mo like wọ́n máa explain, wọ́n máa explain fún dáadáa. Wọ́n máa ṣe fídíò ni o, online video láti Nàìjíríà yẹn. Wọ́n máa ṣe fídíò tó wọ́n máa kọ́ fún good 2 hours twice in a week. Ṣé ti yẹ yín sí? Ní ìbámu three times a week, because nítorí pé àwọn tíṣà míì wà bíbà, àwọn tíṣà méjì wà nínú UK tó máa ń kọ́. So ti Nàìjíríà just twice a week, ó máa jẹ́ 2 hours. Ti yẹ yín sí? Tó dẹ̀ máa mọ̀. Ah, in fact, ọmọ mi máa sọ fún mi pé, "Ah, mommy, the Nigerian one is too hard, it's very, very hard, but the man will solve it for me. The man is gonna tell me properly." Meaning, so you like that teacher? I say that teacher explained to me properly. Ṣé kò yẹ yín ni? Inú mi máa ń dùn tí ọmọ mi ṣe mọ̀ pé tó bá ti gbé laptop ẹ̀ báyìí, ó ti yẹ yín sàn, teacher yẹn máa fún ní, ó máa fún ní connect, kó connect, wọ́n jọ máa connect. Ó ti yẹ yín sìn, wọ́n jọ máa connect láti inú laptop. Ó máa rí teacher yẹn, teacher yẹn máa rí, wọ́n máa rí gbogbo nǹkan tí teacher yẹn máa ń kọ, teacher yẹn máa rí gbogbo nǹkan tó ń kọ. Ó ti yẹ yín sìn, because mo ra laptop fún un. Ṣé kò yẹ yín sìn? Don't be owó tó máa fi jẹun, òun kọ́ ló máa fi rán wọn lọ sí school. Ó ti yẹ. Ṣé o mọ̀ pé ebi kọ́ ló máa ń jẹ́ kéèyàn, ebi kọ́ ló máa pa èèyàn. Mi tí gbọ́ ibi tí ebi ti pa èèyàn. Ó ti yẹ. Tó sọ pé ebi ló pa tó fi lò ó, a máa fi sọ̀rọ̀. Mi tí ìrìbí tó ti sọ pé nítorí pé ẹni yẹn ò kí ń wọṣọ, òun ló ṣe kú. Mo ò tí ì rí. Ó better kó máa wọ charity o, káyé àwọn ọmọ ẹdẹ máa dà. Ó better kó máa wọ charity kí ìgbésí ayé àwọn ọmọ ẹ máa dà. Ṣé kò yẹ ń sìn? Á dá wọn lóhùn o, torí tó bá da fún ẹ tán, àwọn ọmọ ìwọ àtàwọn ọmọ ẹlẹ́jọ́ máa gbádùn. Ta ló ń gbádùn gbogbo holiday sí? Ìyábọ̀ Òjó. Ṣó mú mi dání lọ sọ́lùdẹ̀?
Gbogbo ìgbádùn tó ń gbádùn lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣó mú ẹ dání. Torí òun ló ṣẹ́gun sí i, pé òun gangan ló ń jẹ́, òun ló ń jẹ ẹ̀gúsí ẹ̀ by herself, because ó ti ṣẹ́ ẹ̀gúsí nígbà tó yẹ kó ṣẹ́. Òun ni Lizzy fẹ́ máa jowú, ó fẹ́ máa jealous ẹ̀. Nígbà tí Ìyábọ̀ Òjó tó ń pọnpọ́n, ìgbà tó bá wọn ń pọnpọ́n, ìgbà tó bá wọn ta pure water láti fi rán ọmọ lọ sí school, láti fi jẹ́ kó ọmọ jẹ́ èèyàn, ọmọ wa jẹ́ èèyàn tó, Lizzy wá ń sọ pé òun fẹ́ jealous. Ìwọ ọmọ yẹn ló fẹ́ padà nù. Ó mọ̀ pé àwọn áńgẹ́lì òde ọ̀run wọ́n máa yí ẹ, wọ́n máa yí ẹ kún aná ni, wàá yí kún aná. Ó mọ̀ ni àwọn áńgẹ́lì òde ọ̀run máa yí ẹ kún aná ni. Kò sí òbí tó máa sọ́fà lórí ọmọ tí ò ní jèrè ẹ̀. Kò yé ìyá ẹ̀, kò sí. Ọ̀rọ̀ bóyá ó easy. Ẹrù èèyàn méjì, Ìyábọ̀ sọ di titi ẹ̀ ní, ó jẹ́ ti Ìyábọ̀ nìkan. Ẹrù èèyàn méjì, òun nìkan ló ru ẹrù yẹn. Ó dẹ̀ rú ní àròyé, ó rú ní àrùyè, ó rùyè. Lizzy, you are nobody. Ọlọ́run wàláì, ó kò mọ́ máa jealous ni. Tó bá ti gbọ́ ṣeré wọn báyìí, wàá máa jealous ni. Tó bá ti gbọ́ ṣeré wọn báyìí, wàá máa jealous ni. Ó máa jealous kú ni. I'm telling you, ó máa jealous kú ni, because òun lè débi tí Ìyábọ̀ máa dé. Gbogbo ayé tí Ìyábọ̀ jẹ nílé ayé ò lè jẹ́ títí o máa fi kúrò láyé, because má gbàgbé, wàá fẹ́ mú Láti lání. Ó ti rí gbèsè ayé, wàá fẹ́ ra oúnjẹ fún Láti. Ṣé pé tó bá ní £10, ò lè dá jẹ, because Láti ò hard sínú ayé ẹ̀, ó ń surprise ni. Àyọkúrò ní Láti gbé wá sínú ayé ẹ̀, kò hard ohun eré kankan sínú ayé ẹ̀. Lizzy, ohun eré kankan ò ti ké sáré ẹ̀ jáde. Láti nú àyọkúrò ní òrìjọ́ tí ó bí ó bí ah ó bí òrìjọ́ tí ó bí tó fún Ìyábọ̀ lówó, tó send owó sí. Òrìjọ́ tí ó bí send owó sí. Ìjọjọ́ wo ni Láti ti fún ẹ lówó, Lizzy? Láti ò lè fún ẹ because kò ní. Láti ò ní ṣe ń gbá, tálákà ni Láti, kò ní ṣe ń gbá tó lè fún ẹ. Tó bẹ́ẹ̀ ló ṣe dá nílé ayé yìí, má bá àwọn tálákà ṣe. Ó ti yẹ tó fẹ́ bá làlùyọ nínú ayé, ẹni tó lè gbé ẹ lọ́wọ́ sókè ni. Torí tó bá fẹ́ lọ sókè nínú ayé, tó bá tẹ̀lé tálákà, tó bá ń tiraka láti lọ sókè, ó máa mú ẹ wálẹ̀ ni o, because òun náà máa jẹ nínú oúnjẹ ẹ, nínú díẹ̀ tó yẹ kó fi lọ sókè, òun náà máa tún máa jẹ́ nínú ẹ̀, kò ní ṣe sí fi kún ẹ. Má tẹ̀lé tálákà. Tálákà kò lè ràn ẹ́ lọ́wọ́. Ọkùnrin tí ò ní ìṣòro ló jẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Torí tó bá fẹ́ lọ sókè, ó máa fà ẹ́ wálẹ̀ padà ni. Ẹ máa padà sójú kan náà padà ni, because owó tó yẹ kí wọ́n fi jẹun, wàá fi gbóúnjẹ fẹ́yìn méjì. Kò yẹ. Owó tó yẹ kó fi raṣọ gidi, ẹ̀yin méjì ló máa fi raṣọ fún. Ṣó tí ìgbésí ayé Lizzy? Nítorí ẹ̀ ní Lizzy ò lè jẹ́ èèyàn, torí ẹ̀ láyé Lizzy ṣe bàjẹ́, torí ẹ̀ ló ṣe tán fún ẹ. Wo gbogbo ojú ẹ̀ bó ṣe rí lúpọ̀nsìn, gbogbo ojú ẹ̀ bàjẹ́ ní Lizzy. Orí gbogbo ojú ẹ̀ bó ṣe bàjẹ́, gbogbo ojú ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ jù báyìí lọ. Guys, I cannot love you less. Ó ti yé yín sí. Be good. I'm telling you guys, just be good, just be good. Ṣé kò yé yín? There is nothing tó wà ńbẹ̀ than to be good. Ṣé kò yé yín sí? Than to be good. Just be good. When you are good, it is fine. Just be good. Guys, mi ò fi yín sílẹ̀ jàre, mi ò fi yín sílẹ̀. Ó ti yé yín. Ó dàbọ̀. Bye bye. Ẹ má gbàgbé, ẹja kíkà wa ti fẹ́ tán náà anyway, a máa gbé mi wá. Ṣé ti yé yín? Ẹja kíkà 15 is £20, 100 is £100. Ti yé yín? Ẹja kíkà tá a gbé dé yẹn, mi ò bí ó tó 5 days tó ti fẹ́ tán. Kò tiẹ̀ tí wọ 5 days tá a dé. Ìjọ Saturday ló dé. Ẹja kíkà kínkín ní báyìí ló kù. Ṣé kò yẹ? A ti ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ o. Ó ti yẹ mọ̀ kó máa ń take time kó tó dé. Ó ti yé yín sìn. Ó máa ń take time, ó máa take time kó tó dé, because ó ní láti gbẹ dáadáa. Èmi máa ń like ẹja gbígbẹ mi, ẹja kíkà mi kó gbẹ dáadáa. Ó ti yé yín sìn. Tó bá gbẹ dáadáa, ó máa ṣe gbé wá síbí báyìí. So guys, ẹ̀yin tẹ́ fẹ́ tún ẹja kíkà tà, ọ̀dọ̀ Anamáyọ̀wá nìkan lẹ ti lè rà o. Ṣé kò yé yín sìn? A tún máa gbé tuntun míì wá o. So ẹja kíkà kínkínní sì kú o, ó sì kú díẹ̀ o, because adúrú box ta kó wá bíi 27 box tó wà. Ẹja kíkà ti kú two box o, two box ló wà, two box tó wà. Mo tún ti kó mi, a tún tún post a lot lẹ́ni o. Tí bá máa dà papọ̀, kò lè ju one box lọ mọ́ o. Ṣé kò yẹ yín sí? Kò lè ju one box lọ mọ́. Tí ó ti yẹ yín sí? A tún ti ń ṣe mí, a tún ti ń ṣe mí. Mo sọ fún ẹni tó máa ń bá wa ṣiṣẹ́, tó máa ń bá wa ṣe ẹja kíkà, mo ní pé kó employ èèyàn kan sí. Ah, òun máa ṣe tán. Mi ní kó má worry, pé ṣe bẹ́ẹ̀ máa sanwó fẹ́ nìyẹn, pé iye tí máa sọ fún náà ni máa sọ fẹ́ nìyẹn náà, pé kò ń ṣe pé máa jọ pín owó yẹn. Ó lókè pé òun ò mọ̀. Mo ní torí pé a nídìí because ẹja kíkà tá à ń ṣe, a fẹ́ ṣe ó pọ̀ gan, because a fẹ́ fi ṣe sales. Ìgbà tá a máa gbé ẹja dé báyìí, kò mọ̀ nǹkan tí mo sọ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá yé. Ó ti yẹ yín sí, ó ṣẹ̀ṣẹ̀ wá yé. Mo ní ṣo ti rí sìn, ṣé o lè dá ṣe ni?
Whereas owó tí mo fún ẹ, òun ni máa fún ẹ nìyẹn. Ẹ níjọ pín owó tí máa fún ẹ. Òun máa gbowó títí ẹ lọ́tọ̀, ìwọ náà máa gbowó títí ẹ lọ́tọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá yẹṣẹ́ mọ̀ pé àwọn ègún ni, àwọn ègún ló máa ń wá tó máa bá mi ṣe ẹja. Ó ti yẹ yín sìn. Mo ní gbogbo kinní yẹn, ó ti yẹ. Mo ní oven títí mi jẹ́ kó yẹ yín sìn, tó máa bá mi fi ṣe. Wọ́n máa wá sọ́dọ̀ wa, wọ́n máa bá wa ṣe títí títí wọ́n máa fi ṣe tán. Ó ti yẹ yín. So guys, mo dẹ̀ ní ibi tí a máa ti ń ṣe, ibi tá a máa ń kó ọjà sí, tá a máa ti ń ra ọjà sí, tá a máa ń ra ọjà sí, ó wà. Ẹ pé kó làwọ̀ wà. Mo níbẹ̀ tí máa ń sanwó bẹ̀ lọ́dọọdún, every year. So ibẹ̀ la máa ti ń ṣe gbogbo nǹkan wa. Ṣé kò yẹ yín sí? So ó fi pé nínú owó òun yẹn tóun máa ti máa san fún òun, because ó ní iye tó máa ń ṣe per box, per bag. Ó rò bóyá nínú owó òun yẹn ti máa san fún òun yẹn, ó ti yé yín sí. Ó rò bóyá owó yẹn máa pín sí méjì. Ó yẹ ṣe wá lọ mú ẹni tí ó jẹ́ pé yes, ẹni tó jẹ́ pé mo máa like, ó yẹ ṣe wá lọ mú wá, because ẹ mọ̀ pé Yorùbá ti tèmi kọ́ ni Yorùbá ti tiwọn. Ó ti yé yín sìn. Yorùbá kan náà kọ́ la máa jọ ń sọ. Yorùbá ti tiwa máa ń yàtọ̀ sí ti tiwọn. Ó ti yé yín. So guys, mo fi yín sílẹ̀. Do you have èlùbọ́ iṣu? Of course, èlùbọ́ iṣu wa, we have èlùbọ́ iṣu. Gbogbo ẹ̀, kò sí oúnjẹ Nàìjíríà tá a ní. We have everything. Ṣé kò yẹ yín sìn? Kílìṣì nìkan làtìní. Ṣé ti yẹ yín sìn? Kílìṣì làtìní because kò sí ìdè. Ṣé ti yẹ yín? Tó bá ti dé, màá jẹ́ kẹ́ mọ̀, because a ṣe kílìṣì rẹpẹtẹ láti Àbújá, láti Àbújá. Tó bá ti gbédè, màá sọ ẹni tó máa ń bá wa ṣe kílìṣì, màá sọ fún yín. Ó ti yẹ yín sìn. Àti Àbújá, ẹni Àbújá lẹni yẹn wà tó máa bá wa gbé wá sèkò, tó máa bá wa gbé fún mọ́tò yẹn, máa wá gbé wá sèkò, because kílìṣì yẹn pọ̀. A máa ń san bíi 70,000 fún mọ́tò yẹn láti gbé wá yẹ, 70 or ₦77,000 a máa san fún mọ́tò yẹn tó máa fi gbé kílìṣì yẹn wá sèkò, because ẹrù yẹn wúwo gan. So wọn tí gbèdé, tó máa ti gbèdé UK, ó ti yẹ yín sìn, àwọn ajẹ́kẹ̀mọ̀ pé kílìṣì ti dé. Ṣé kò yẹ yín? So guys, mi ò fi yín sílẹ̀. It shall be well with you guys. Bye bye bye. A dẹ̀ ní oyin, oyin original tá a gbédé, ó tóbi ju mo bọ̀. Màá mú dání wá lọ́la, màá mú wá síbí báyìí lọ́la. Ó ti yẹ yín sìn. Yẹ mi ì tí ì ṣí container yẹn because má ti pàdé bẹ́ẹ̀, mi láìkì máa lọ síbẹ̀ lọ sí lẹ́mẹ̀wá. Ó tóbi ju kíní lọ, ó tóbi ju kíní lọ, oyin yẹn, and it's original one. Ṣé kò yẹ yín sìn? Tẹ́ bá ti rà, ẹ máa ti mọ̀ pé this is original oyin. Ṣé kò yẹ yín sìn? Àti àsálà, but tá bá ti sè tán, torí èèyàn kan ń bọ̀ láti wá bá wa sè, tá bá ti sè àsálà yẹn àti obì rẹpẹtẹ, bọ́ obì rẹpẹtẹ yẹn, mi kì í gbé wá sí online. Àti orógbó, orógbó tiẹ̀ ti tán, ìjọ tó dé gangan ló tán. Ó sì yẹ yín sìn. Yẹ mo dẹ̀ fi obì ẹyọ kan sínú jacket mi o, sínú jacket mi. Mi ò bí á jacket tí mo wọ̀ lé mi, mi ò bẹ́ẹ̀ má ti délé máa wò. Ó ti yẹ yín. Nígbà tí obì yẹn dé, mo sáré mú méjì ń bẹ̀, mo jẹ ẹyọ kan. Mo like ẹ̀ gan tó ó fine, ó fine gan. Mo jẹ ẹyọ kan táwọn customer tó wà máa mọ̀ yẹ, torí pé mo ń ta ẹyọ ẹyọ. Ó ti yẹ yín sìn. Lórí Facebook, wọ́n máa béèrè ẹyọ ẹyọ ni. So má ta ní bulk, tó bá máa yé yín, má ta ní lot lot.
Tẹ̀ wọ́n ti ban ẹ̀ ní WhatsApp.
So mo
So mi tí mọ̀ bóyá wọ́n ṣì máa bá mi ṣe àti mail àti ṣe oríṣiríṣi àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀. Wọ́n ṣàṣọ wípé it has been banned, it has been banned ni, but tọ́lọ́ bá ní kọ́ ṣí ẹ̀ tún reach out sí mi padà. But for now, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. WhatsApp tẹ́ lè fi get mi nísìn, òun ló wà lójú screen. Mo á bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wo program, ẹ bá mi share ètò so that gbogbo àwọn èèyàn lè mọ̀ pé WhatsApp number mi, wọ́n ban ẹ̀, because a lot of people máa try àti reach out sí mi báyìí sí pé, "Ah, kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K?" WhatsApp mi ni wọ́n ban o. Mi mọ̀ kan tí mo ṣe o tó lọ report mi o. Mo dẹ̀ try láti tún open WhatsApp sórí fóònù mi, wọ́n ní mi ò lè lo nọ́mbà yẹn mọ́ fún WhatsApp. So bó ṣe jẹ́ nìyẹn. K'Elédùmarè kó bá mi kó sí wọn nínú, kó release SIM mi fún mi. Náà gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, láti iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà òkè dáadáa, gbogbo jẹ̀dí tó ti weak body yìí, tó ti pàkọ́ ọmọkùnrin yẹn, oògùn jẹ̀dí tẹ́ lè lò fún nílì. Bákan náà, oògùn diabetes ó wà. Bákan náà, àgúnmu manpower ó wà available. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yìí tí ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, àgúnmu manpower tẹ́ máa lò, ó ti wà available ní Canada. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, àwọn fine fine wig, mo ní wọn ní bíbáyìí lóríṣiríṣi. Mi ò mọ choice oníkálukú ni mi ò ṣe mọ which one to display ni mo ṣe máa ní tẹ́ bá ti pè mí.
Màá máa display wọn fún yín, ẹ lè select tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń lálàkàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń rí àwọn ọwọ́ kan tí ò dáa, gbogbo ẹ̀yin tí nǹkan yóò lọ déédé, gbogbo ẹ̀yin tí wọ́n ń kórìíra ayé, àwọn nǹkan tẹ́ lè lò ní mo ránjú mọ́ tí mò ń wò yìí o. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ogun kan tàbí méjì ń bá yín fínra, ẹ wá wò pé ta lè fẹ́ sá lọ bá, ẹ sá lọ bá Jésù. Jésù nìkan ló lè ṣe é. Òun ní gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò lélẹ́yìí. Orúkọ Jésù la fi ṣe, fọ́tò Jésù lẹ́ wò níbẹ̀ yìí. Most of my products here, ẹ máa rí fọ́tò Jésù lára wọn, because ẹni tí mo gbàgbọ́ nínú ènìyàn tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ yanu, tí àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. Ẹ̀yin náà ẹ tètè pè mí. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín yẹn, gbogbo ogun tó ń dẹ́rù bá yín yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ẹ̀mí àwọn wòólì ló máa bá yín ṣẹ́. Gbogbo òkè ìṣòro yín yẹn ló máa ṣe kíni, ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé yín lẹ́nu, gbogbo ọwọ́ yẹn lọ́lọ́run máa bá yín mú kúrò nínú ayé yín. Ogun ayé yín á ṣẹ́. Àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun lónírúurú, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. So ẹ pè mí sórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Canada number ni tẹ́ ẹ̀ wò lójú screen, ẹ pè mí sí. Bó bá dẹ̀ jẹ́ nǹkan ọ̀fà náà lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn òróró àánú, òróró ìṣẹ́gun lẹ́yìn fẹ́ kẹ́kọ̀ọ́ máa fi pa body yín, òun ní iṣẹ́ lẹ̀ wò yìí. Àtàtò iyọ̀ ọ̀dùn ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá dánwò, òun ló máa mọ̀ wípé yes, rere ni Olúwa. So bó ṣe jẹ́ ni àwọn lọ́fíńdà náà dẹ̀ wà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Bákan náà, aṣọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ̀yin ṣáà ti pè mí sórí WhatsApp number yìí. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wo program, ẹ bá mi share fún gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀. Wọ́n á lè mọ̀ wípé nọ́mbà tí Lady K tún lò náà, àwọn èèyàn ní máa kẹ́mi sókè pé à message Lady K kò deliver, kí ló ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó ṣe mí o. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ni mo wà. So ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.